Pẹ̀lú ẹwà èdè, pẹ̀lú àgbékalẹ̀, pẹ̀lú ohun tó ní mínì, Yorùbá káre kémi béèrè tó o bá bọ̀ police station nígbà tí Yorùbá ti parí ọ̀rọ̀ tẹ́lẹ̀ tó bímọ rẹ̀ ló.
Wọ́n ní ebú àlọ́ níta àbọ̀ níta rẹ̀ jẹ́jẹ́ lọmọ lọ́mọ ń jókòó ẹ̀ sọ́run tán pé wáyé. Ṣé ká wá jẹ́ kọ́mọ máa jìyà ẹ̀ṣẹ̀ tí ò mọ̀ nípa ẹ̀ ni?
Wọ́n náà lájọ máa ń jẹ nílé náà. Nǹkan tí family bá ṣe tí wọ́n bá jẹ, òun náà la máa jọ ń jẹ.
Èyí ti wá rí tàbí kú ọmọ ìfẹ́ sọ lóògùn mi nìkan. Ṣé wé la máa ní wọn ọ̀mọ̀ já ni? Àbígbò la máa ní wọn ọ̀mọ̀ wá?
Do you know what you have caused me? The embarrassment.
For example, when we talk about twins, identical twins, we talk about àwọn ìbejì tó bá jọra wọn. Not identical twins, àwọn ìbejì tí ò jọra wọn. So that means the molecular formations of the DNA exhibit the same attributes, and that is replicas.
Ẹ jọ gbà mí, kí ló dé pé yẹn ẹ̀dá máa ń fara yín sínú ìṣòro fún ara yín? Ọlọ́run ní kò ṣòro mọ́ yín, ẹ̀ dẹ̀ múra yín kìjìbá, ẹ̀ dẹ̀ kíra yín sínú ìṣòro.
Ó wù èmi náà kí n wá ṣe just general body check-up.
Ní ohun tó jẹ́ pé kémi fúnra mi bá fẹ́ ṣe nínú ilé, mo máa sọ fún máa ń dùn ún.
Wọ́n lé mi ni.
Izu, not that. Imagine all the ailments that it treats fún woman yìí, gbogbo ẹ̀ ló tún come back. Not that it just came back with full force.
Irú aṣọ wo ló gbé wọ̀ yìí? Níbo ló ti rí?
Lónìí tí ẹ fojú kun ẹ̀mí ọmọ yín mo rẹ́ni kejì lẹ máa jọ́ lọ́rùn nípè.
Mò ń gbọ́ wọn rúmọ̀ kan nígboro wípé ẹ fẹ́ ṣe, ṣé lóòótọ́ ni?
Ìyẹn ló ṣe wá frown jù. Of course, òótọ́ ni mo fẹ́ ṣe wedding, àbí mo kéré sí ẹni tó ń wed ni?
Ẹ jẹ́ lọ sọ fún ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn pé kò tí ì rí ọkọ, kó bọ́ sí gbogbo kó lọ wọ́kọ títí ẹ̀, nítorí ẹ̀ tí ì ṣetán àti fẹ́yàwó.
Now you tell me, kí ni ìdí pàtàkì tó fi pẹ́pẹ́ fẹ́ ṣe?
Kò lè ṣe wedding, ẹ̀gbọ́n mi ò lè ṣe wedding, kò tí ì right, kò tí ì tó láti ṣe wedding. Tó bá dẹ̀ try ẹ̀, jáde kó máa kú, máa fi ẹ̀mí ẹ̀.
Jọ ní sùúrù, ọ̀rọ̀ yà bí mi.
Pàtà ẹ̀ tó bá ṣe, ó máa kú. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ sáwọ́.
Ikú bá ń sọ̀rọ̀, àrùn gbọ́dọ̀ gbé.
Ẹ tó bá tiẹ̀ ro gbogbo owó tó ti ná, jọ sọ fún mi, gbogbo iv, gbogbo preparation tá a ti ṣe ń kọ́, jókòó máa jẹ́ kó waste just like that.
TJ, ṣé torí unreliable element yìí ló ṣe fojú pa mí rẹ́?
Excuse me.
Yóò wá yọ wá. So ní ojú ara yín sí ẹ̀rí pé ẹ̀sìn jẹ́ sí ẹ̀rí pé ẹ̀sìn wà ń down, ẹ̀rí pé ẹ̀sìn wà in vogue. Ẹ̀yin tẹ́ ti darúgbó tọ̀ yìí, tẹ́ tọ́jà ti tọ́nu ṣọ́ọ̀bù yìí, tó bá ṣú ọ̀fẹ́ yìí mẹ́ẹ̀ta, ẹ tú gbogbo nǹkan tó wà bí nǹkan tó wà ní ẹ̀yà yìí tí wà ní màá sùn débi báyìí, jẹ́ ìṣí èrè ni.
Ẹ má worry, á settle gbogbo.
Na so you go dey talk, o máa settle wa. Kí ló fẹ́ settle nǹkan tó wà lẹ́yìn? Ó lóun ní fíìmù wa lọ́wọ́ o máa play ẹ̀.
You sef know say English no fit comot if Kukushi no dey.
Kúrò bẹ́ẹ̀ náà, kúrò kúrò kúrò, Makanaki, I no dey like this kind thing wey you dey yarn.
Mo ń sọ fún ẹ, ìlú tó ń lù yìí ó máa ya, tó bá dé ya ó máa ṣẹ̀ sí.
Ṣé ẹ rí bàbá arákùnrin yìí yóò bá ìyàwó ọmọ rẹ̀ yìí lájọṣepọ̀.
Yóò jẹ́ kí ọ̀rẹ́ rẹ kòríkòsùn kó bá ìyàwó rẹ lájọṣepọ̀.
Tí bàbá ẹ̀ bá gbà mí, tí mo bá rìn báyìí, tí mo rìn báyìí, tí mo rìn báyìí lóde, yo baby, yo baby, I give it to me baby, harder baby.
Ìyàwó ọmọ ti tèmi mo lọ ń bá ní àjọṣepọ̀.
Tí bàbá mi bá bá mi dánrú ẹ̀ wò, máa fún wọn poison jẹ ni. Jẹ́ n sọ fún ẹ, by 4 wọ́n máa kírun sí wọn lára.
Èmi àti daddy ẹ̀ kájọ máa lájọṣepọ̀.
Ibo ni wọ́n ti bá lọ gbọ̀rú ẹ̀ tí bàbá ọkọ ẹ̀ tó ní àgbà tí òun bá bá sùn kí ó tó lè bímọ.
Sórí tí ò bá fi jẹ́ kó dá èmi àti ẹ̀ mọ̀ kan sọ ẹni tó fún ẹ lóyún fún mi. Níbo ló ti fara kó?
Báwo ni ṣe máa bá ìyàwó ọmọ mi sùn?
Ṣífù báyàwó ọmọ wọn lájọṣepọ̀ lóru mọ́jú èyí.
Èèyàn tó sọ lẹ́nu, èèyàn sápò ìyá kan.
Tó bá try ẹ̀, máa bẹ́ orí ẹ̀ ni.
Tẹ́yọ̀ bá káràmásìkì gan, Ọlọ́run máa wòrán ràn ní pé ọ.
I am tired.
Sister ẹ̀ tó ń pè pretty, ó rape mi ní ṣá.
Kí ni nǹkan tó ń rán pẹ̀lú wa tí a fi rọmọ bí láti yé jẹ́?
Ó wọ ọbẹ̀ yẹn lọ, kò lè ṣẹ́jú mélòó kan, ó dẹ̀ takú síbẹ̀.
Bàbá kí bàbá Tó bá ń bá ìyàwó ọmọ ẹ̀ ní àjọṣepọ̀, ègún ayérayé ń bẹ fún ẹni bẹ́ẹ̀.
Wọ́n ní tá a bá ti fàgbò fẹ́lẹ́kú báyìí, aṣọ́kù ẹlẹ́ni.
Kó pe daddy ẹ̀, kó dẹ̀ pé mummy, kó sọ fún wọn pé ìwọ ọmọ Dọlápọ̀ tó fẹ́ ìyàwó ẹ̀ o. Kó sọ pé ìyàwó ẹ̀ kó má wá sí ọ̀dọ̀ ó tó náà.
Mi ò fẹ́ rí ẹ mọ́, mi ò gbọ́dọ̀ rí ẹ mọ́, mi ò gbọ́dọ̀.
Ìfẹ́ dùn olóyin, olóyin, kìjì ìfẹ́ máa gbé mi lọ. Ó mọ̀ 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 mọ̀, mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo bẹ́ fún lábàtà òun lọ́pọ̀ lápàtà wá. Ọ̀pọ̀lọ́ níbi tútù ó bá sí i. Àríru èyí rí àfíndẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Igi gogoro má gún mi lójú òkèrè ní kówó ní kówó. Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Ọkọ mi, Kọ́yìnsọ́lá, àbọ̀ mi rèé o.
Mommy.
Ṣé àwọn pé mo sọ fún ẹ wípé ọ̀rọ̀ nípa olóròdé tó ṣòro dé yìí wípé kò ní pẹ́ parí, tọkàn wá balẹ̀, ó ti tán náà báyìí.
Bẹ́ẹ̀. Baby, I'm very, very happy.
Ó kàn jẹ́ pé nǹkan kékeré kan ló wá ba ọ̀rọ̀ jẹ́ báyìí o. Kì í ṣe pọ́pọ̀ ajẹ́ náà o. Wọ́n jẹ́ kó yé mi wípé ẹ̀yin méjèèjì pé ẹ ti fẹnu kóra yín lẹ́nu kó tó di pé mo wọlé níjọ́ yẹn. Wọ́n lẹ ti kiss ara yín.
Hey, mommy, kiss àbí kí lẹ sọ? Ordinary kissing. Ṣé mi àtọkọ mi ṣáà ní kiss ara wa ni?
Ẹ kò wá yẹ kó rí bẹ́ẹ̀ ni. Bọ̀dé ló yẹ kó ṣàlàyé yẹn fún ẹ. Ṣé orí n tó dálẹ̀ báyìí, Bọ̀dé? Nígbà tí ṣe pé ó mọ̀.
Baby, ordinary kissing àbí ògbọ́n kan tí mọ́mí sọ ni.
Máa wọ́n má wọrí o. Sórí kissing yẹn náà kò ń ṣe pé nǹkan tó ba gbogbo nǹkan jẹ́ o. Ó kàn yẹ pé n tẹ́ máa ṣe ni pé ẹ máa tún ní sùúrù fúnra yín díẹ̀ because àgbo tí mo gbé wá yìí sìn mímu ni. Kì í ṣe ìwọ ló máa mú o, ọkọ ẹ ló máa mú o. Ó máa mú for 21 days. Tó bá ti parí ẹ̀ ní after 21 days yẹn, ló bá tán ní gbogbo ẹ̀ bá.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi o, mi ì fẹ́ understand mọ́ bí tá a dé dúró yìí o.
Èwo ni òye mi?
Mo mà wá rògo láyé mi báyìí, irú ayé wo ni mo wá wá báyìí náà? Mọ́mí wa, kí lẹ tún sọ? Ẹ tún ní àgbo 21 days, another 21 days again. Baby, you are not talking.
Má bínú, bó ṣe máa ń.
Ah ah.
Ṣé kò yẹ kó o sọ?
Ẹ bó ṣe máa ń bó ṣe máa ń ṣe ń lè wà nìyẹn.
Ìwọ ló dálẹ̀ báyìí.
Ilé yín bíi ti báwo?
Má bínú.
Ẹ ní kí n ní sùúrù láti jọjọ́ tí mo ti wọlé, mo ní sùúrù, mo ní sùúrù, in fact mo ní sùúrù tí mi mọ̀ pé mo lè ní gan láyé mi bí mo ṣe wà yìí.
Ó ní o, ó ní o, mo yìn ẹ́, mo yìn ẹ́, mo yìn.
Ẹ tún wá dé báyìí, ẹ tún gbàgbọ́ wá, ẹ tún sọ 21 days, ẹ tún sọ 21 days again. Baby, ẹ ṣó easy bẹ́ẹ̀ yẹn ni? Ha.
Kọ́yìnsọ́lá, ní sùúrù.
Ah.
Nǹkan tó bàjẹ́ yẹn náà ni kiss tẹ́ ti kiss ara yín yẹn náà ni.
Kiss.
Òun dẹ̀ ló máa gbó ìwọ kọ́. Tó bá ti mú tán, ìgbà mélòó ni 21 days fi máa pé? Tó bá ti mú tán ní 21 days báyìí, after 21 days báyìí, ó ti tán, gbogbo ẹ̀ ti parí nìyẹn. Ẹ̀yẹ kẹ́ máa ṣeré, kẹ́ máa béèrè àníyàn lọ ló dẹ̀ kù. Ní sùúrù, my dear. Mo understand ẹ o, mo understand ẹ perfectly, but n tó bá yẹ kéèyàn ṣe, èèyàn máa ṣe náà ni. Kí gbogbo ẹ̀ náà lè bọ́ sí déédéé ni. Ó káre, ṣùgbọ́n Bọ̀dé, ó mọ bó ṣe máa bẹ̀yàwó ẹ̀, torí ìwọ ló ṣẹ̀ báyìí.
Má má bẹ̀.
Bẹ́ẹ̀ o, kò rọrùn o, obìnrin lèmi náà kò rọrùn o. Kó dẹ̀ make sure pọ̀ mú o, mú o, wàá mú láàárọ̀, wàá mú lálẹ́, wàá mú láàárọ̀, wàá mú lálẹ́, 21 days.
Má mú.
So after 21 days, èmi ń lọ lé mi. Make sure pọ̀ mú o.
Má mú.
Kọ́yìnsọ́lá, You are not smiling o. Eh? Ṣé mo ti ṣe ẹ́ ni?
Olóyin kìjì ìfẹ́ máa gbé mi lọ. Ohun mo mọ̀ mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè.
Why? Kí ló tó wá jókòó síbi?
Kòtò ìfẹ́ jìn kò má já sọ́fìn.
Tó tún ó máa ń ké mà ní. Kí ló ṣe ẹ́ náà, babe? Talk to me. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Bọ̀dé, kí ni ò ní ṣe mí? Ah, I'm sick and tired of everything here. Ah, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ṣé bá ṣe jẹ́ máa gbé lọ́nu ilé yìí náà lélẹ́yìí? Gbogbo ẹ̀ tí ẹ ti wá sú mi. Wo ọjọ́ wo gan-an ni mọ́mì ṣẹ̀ṣẹ̀ ṣe orò ìdílé fún wa tán? Tí wọ́n tún padà dé sí tó tún gbé àgbò tó tún ní 21 days kọ́. Wo ṣé ẹ̀rọ para jókòó ta ni? Àjọjọ́ ta ti ṣègbéyàwó tí mo ti wọnú ilé yìí. Kọ́kọ́ mi má lè ṣí mi láṣọ wo mi understand.
Ṣé mo kọ́, babe, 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 ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Mo regret pé mo wá láti family wa. Because ó ti sú èmi gan. Because bó ṣe miss mi ni mo miss ẹ. Báwo la ṣe bá wà tá a lè kiss, o lè fọwọ́ kàn mi. Ó tiẹ̀ mi ò mọ bí ara ẹ ṣe rí, ìwọ gan mo bára mi ṣe rí. Ẹ ó ti sú èmi gan. I'm tired. Ó mọ kan tó máa ṣẹlẹ̀. Bóyá kí n kúkú kú because tá a bá ṣe wọ́n lẹ́nu mi máa bọ́ síbọ̀. Ó better kí n bẹ́ kájọ ṣe kẹ́mi mi bọ́ kí n mọ̀ pé mo ti ṣe kan tó yẹ kí n ṣe. No, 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 I'm ready to die.
No, Bode, no, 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 no. Maku now. If you die, who is going to love me?
I
I will wait, I will wait. 21 days náà máa tó pé.
I'm sorry. This way because I'm so sorry. I'm sorry.
Kọ́yìn.
Màámi.
Tí ó bá ní nǹkan tí ọkọ ẹ ṣe fún ẹ, wá dé sọ, ò ní máa parọ́ bàǹtàbàǹtà báyìí mọ́.
Màámi, ṣé ẹ gbà mí gbọ́ ni? Abẹ́ tí ẹ mọ̀ nǹkan tí mò ń là kọjá nílé yẹn ṣá. Màámi, ṣé mo tún fẹ́ máa parọ́ fún yín ni? Irọ́ bíi ti báwo? Màámi, òótọ́ ọ̀rọ̀ gangan gan ni nǹkan tí mo wá sọ fún yín.
Òótọ́ ọ̀rọ̀.
Àní látọjọ́ tí mo ti wọlé Bọ̀dé báyìí kò ṣe mistake sí mi láṣọ wò rí. Ah, mi ì parọ́. Ma.
Àbí Kọ́yìn kọ́ ni mò ń bá sọ̀rọ̀?
Èmi náà ni màámi.
Níwọ̀ Kọ́yìn tí mo bá ti pè é, tó jẹ́ pé tí n bá pè é, mo máa ní mọ́mì ẹ̀yìn ń dùn mí, ara ń ro mí. Tí n bá ní kí ló fa àtẹ̀yìn dídùn, kí ló fa ara ríro, wà ní bàbá yìí ni kò jẹ́ kó o sùn, kò jẹ́ kó o ṣe. Mo tún wá ń padà sọ eléyìí.
Màámi, ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé kí n jẹ́wọ́ fún yín dáadáa? Irọ́ ni mò ń pa fún yín gbogbo ìgbà yẹn. Ẹ wo, mo tiẹ̀ máa ń fi ṣe cover up ni. Because mi tiẹ̀ máa mo ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀ fún yín ni mi ṣe sọ fún yín láti jọjọ́ ẹ̀. Kò sí mi láṣọ wo, kò sí nǹkan kan láàárín èmi àti ẹ̀ báyìí, ara kankan ò ró mi, irọ́ ni mò ń pa ọ́.
Ẹ dáhùn. Kọ́yìn.
Ma.
Irọ́ ló ń pa fún èmi. Kọ́yìn Sọlá. Ṣé wo mọ̀ pé sẹ́rànsẹ́ràn lẹ́ni tó ń jẹ́wọ́ fún? Oníkọ̀gùn kọ̀gùn, àkó ara pa kọ̀gùn sọ lọ́rùn. Èmi ló kọ̀gùn sí. Àkọ́bí ẹni, àbúrò ẹni nì. Kọ́yìn Sọlá, ó dẹ̀ ń fi ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí fi ń pamọ́ fún mi. Tó dẹ̀ mọ̀ pọ̀wọ́ tó bá ń dùn èèyàn kì í fi sábẹ́ aṣọ.
Màámi, ẹ wo, kò tí ẹ yé mi náà, mi ìdẹ̀mọ́ mo ṣe fẹ́ gbé kalẹ̀ fún yín láti jọjọ́ yìí ni. Ẹ wo, ojú mi ń rí gan o, ojú mi ń rí nǹkan nu lé yẹn o. Ṣé ẹ rí? Ah, tẹ́ bá tiẹ̀ mọ bíbẹ̀ ṣe rí, ó ń gbóná lalala mọ́ mi lára ni, ó ti sú mi. Ìyá ọkọ mi tẹ̀ ń wò yẹn, tó bá rí mi báyìí, tí mo fẹ́ sọ pé ọ̀ní o, ó ti dé. Kí n tó sọ pé dìá o, ó tún ti dé. Ẹ kí ló fẹ́ kí ló ẹ wò mí tí ìrírú ẹ̀ rí. Àfi bíi pé ìyá ẹ̀ gangan nìyàwó.
Ẹ ṣé ká wá sọ pé ò ṣe Bọ̀dé ni ó bá tẹ̀ wá ṣe, ṣé ibẹ̀ yẹn ló wá yẹ kó fi máa bá mú ẹ?
Àmì ẹ̀ṣẹ̀ bíi ti báwo, kí ni mo fẹ́ ṣe fún Bọ̀dé? Ẹ mọ nǹkan tó ti ibi tó ti kọ́kọ́ bọ̀rọ̀ jẹ́ fún mi. Alẹ́ ọjọ́ wedding tá a wọlé ni ìyá bá dé o.
Náà bá ní pẹ́pẹ́sẹ́ o, nínú ìdílé tí àwọn o, ìṣẹ̀ṣe kan wà o, ọmọ àwọn kò lè súnmọ́ ìyàwó tó bá ṣẹ̀ fẹ́ o until after 21 days. Ẹ wò bó ṣe gbé 5 litres keg yẹn dé nìyẹn. Àgbo ló wà nù ẹ̀.
Àgbo? Àgbo kíni?
Náà bá ní kó máa mú, pé tó bá ti mu àgbo 21 days yẹn tán, pé ìgbà yẹn la tó máa free mọ́ra wa. Màámi, mo kọ́kọ́ ka sára, mo ṣèwádìí, oníṣẹ̀ṣe wà lóòótọ́. Mo bá dákẹ́. Nígbà tó pé 21 days, ìyá ọkọ mi bá tún dé, náà bá tún gbé 5 litres mi wá. Náà bá ní ẹ, èmi àtọkọ mi o, a kiss lálẹ́ ọjọ́ wedding, kò yẹ ká kiss, pé a tún ti bá ìṣẹ̀ṣe jẹ́, bó tún máa rin ìrìn àjò another 21 days. Ìyẹn la tún mú lọ́wọ́ báyìí. Màmí, ẹ wò, ó ti sú mi, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí o.
Kọ́yìn, ò ń parọ́ fún mi.
Màmí, ẹ wò, ẹ mi mọ bí mo ṣe fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ náà ni.
Ó wá mú ọwọ́ tó ń dùn ẹ̀, òun fi há abẹ́ aṣọ. Ah. Ah, Kọ́yìn, ọkọ ẹ̀ ò bẹ ṣeré pa rárá?
Eré pákẹ́.
Kò gba ẹlẹ́nu mọ́lẹ̀?
Ẹ wo màmí, à kò sí ẹgbẹ́ inú ọ̀nà yàrá mi gan kọjá.
Ó mọ nǹkan, má fi yẹn sẹ́mi o. Ṣé orí ìrònú ó máa ń bà nǹkan jẹ́ lára ni o. Jẹ́ kémi rí Bọ̀dé, á ṣàlàyé gbogbo bó ṣe jẹ́ fún mi, èmi àwa ṣàlàyé fún ẹ.
Màmí, ẹ wò
Ó kò kú o, iye kan alábàáwọn ojú méjì lọ.
Ẹ bá mi wá nǹkan jẹ sí i, ibẹ̀ yẹn ti sú mi o. Wàhálà wọn ti pọ̀ jù, ó ti sú mi, ó ti sú mi.
A máa sọ Sọkúsọ. Ibo ló sú ẹ? Ó ṣe tẹsẹ̀ bodò ní ó sú ẹ. Níbi tó máa jagbójà tọ́ sí, ibi tó máa pẹ́ sí nìyẹn, kò gbọ́dọ̀ sú ẹ. Àá, àwa ò ń ṣe sí i, àmọ́ máa bù mí gbọ́, ṣó ń gbọ́ mi? Nítorí àkọ́bí ẹni, ẹnu gbàbúrò ẹni ni.
Jíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó
Káyìn, gbé call ẹ̀, gbé call ẹ̀. Ẹ́ Wọ́n máa disturb mi tí mo lọ yìí.
Tó ìfẹ́ jìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo bẹ́ fún lábàtà wọn lọ pa lápàtà wá. Ọ̀pọ̀lọ́ níbi tútù ó bá sí i. Àrírí èyí rí àfindẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Igi gogoro má gún mi lójú, òkèrè ní kówó ní kówó. Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Hello, Daddy.
Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
How are you, Bọ̀dé? Ṣàlàfíà ni? Gbé fóònù fún ìyàwó ẹ̀.
No, èmi wà ní, mo jáde, sir.
Òsì mi tó wà. It's okay. Kí ló fa insult? Nínú tó rẹ fẹ́ gbé mọ́tò fún mi ló fa insult. Tẹ́mi ń pe ìyàwó ẹ, tíyàwó ẹ ò gbé call mi.
Kò gbé call kẹ̀.
N tí mo rẹ̀, bí mo ṣe rẹ̀ gangan ni kò ṣe jíṣẹ́ fún un. Sọ fún un pé èmi ò fẹ́ mọ́tò tẹ́ ẹ fẹ́ gbé fún mi mọ́.
Ah, Daddy, àlè torí pé a fẹ́ ra mọ́tò fún yín ká má gbé kọ́ yín, ìyẹn kéré nù nǹkan tó lọ́run ṣe fún wa, Daddy.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, farabalẹ̀, farabalẹ̀, èmi mo pè ẹ́ o, farabalẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kíyàwó ẹ tó promise mi ní mọ́tò pẹ̀lú ẹ, ìyàwó ẹ ó kéré jù á bá mi sọ̀rọ̀ two or three times in a week. Láti bí oṣù kan tí ọ̀rọ̀ mọ́tò ti ṣẹlẹ̀ ńsìn, torí ẹ̀ lè rí mọ́tò yẹn gbé fún mi, ṣojú tì í ni ò ṣe lè bá mi sọ̀rọ̀ mọ́ ni, àbí mo pọ̀ ju ẹni tó lè béèrè mọ́tò lọ́wọ́ yín lọ? Sọ fún un, mi ò fẹ́ mọ́tò mọ́.
Daddy, ẹ má bínú, ẹ ti ń bínú, ẹ má bínú sir, ẹ má bínú.
Mo fẹ́ bá a sọ̀rọ̀ kó gbé call mi. Mi ò fẹ́ mọ́tò bẹ́ẹ̀ bá gbé fún mi gan, mi ò ní gbà. Sórí ọ̀rẹ́ dùn làǹbọ̀ rẹ̀ jẹ́ kọ́ òtí ilé oge tó ge jẹ. Ọlọ́run Kẹ́mi níwọ̀n bẹ́sẹ̀ ìkọlọ́ má gbẹ̀sẹ̀ lọ́wọ́ mi. Mò ń jáde ń sìn, mo lè fẹsẹ̀ ní 3 hours, kò kàn yín. Gbé fóònù fún mi, fẹ́ bá sọ̀rọ̀. Tó bá ti sọ pé kó pè mí padà fún rẹ̀, mi ò ní pè mọ́ o, mi ò lè fẹ́ mọ́tò mọ́.
Ok, máa sọ fún un.
Ó dàbọ̀.
Mo ti gbàgbé, ìyàwó mi gan rán mi létí. Ah, kó tí mo dẹ̀ ń rò pọ̀, ó yẹ tó ń gan ògbé kọ wọn. Kí ni gbogbo ilé náà? Mo ti rò pé fóònù ẹ̀ ò sí lọ́dọ̀ ẹ̀ ni. Bàbá láwọn ti ń pẹ́ látara pé ò gbé kọlẹ̀. Àti pé gan kí ló ṣẹlẹ̀ títí tí tó máa pẹ́ tó de gbé kọlẹ̀ tó de daddy kiri nulẹ̀? Wọ́n tún wá sọ pé ẹ torí pé bóyá àwọn afẹ́ ra mọ́tò fún àwọn. Mo dẹ̀ promise wọn pé a week after our wedding máa ra mọ́tò fún wọn. Ó dẹ̀ kọ́ òun rán mi létí. Why are you doing this now? It's not nice.
Babe. Ah.
Ìfẹ́ dùn olóyin, olóyin. Kìjì ìfẹ́ ẹ̀ máa máa gbé mi lọ.
Babe.
Ohun mọ̀ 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 mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kí má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn.
Daddy. Daddy.
O lè wọnú omi kó tún kígbe òtútù.
Daddy. Daddy, ẹ dúró náà, daddy, ẹ̀yin mò ń pè é.
Ọ̀pọ̀lọ́ níbi tútù ó bá sí.
Ah, eh. Daddy, daddy, ẹ dẹ̀ dúró kẹ́kẹ́ gbọ́ tẹnu mi náà.
Àrírú èyí rí àfidẹ́rù bọ̀ lọ́rọ̀ ni.
Ah, daddy, ẹ ní sùúrù náà, ẹ wò, ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yín, ẹ jọ̀ọ́, daddy.
Má gún mi lójú òkèlè ní kò ní.
Kí ni?
Ẹ dúró náà.
Gbogbo tó ṣe.
Ló ń ṣẹlẹ̀ láyé.
Ẹ jọ̀ọ́. Ẹ tiẹ̀ kẹ́kẹ́ farabalẹ̀ kẹ́ tiẹ̀ gbọ́ tèmi náà, ẹ jọ̀ọ́, daddy. Daddy, daddy, ẹ wò, ẹ jọ̀ọ́ náà, ẹ dẹ̀
Kí ni gbogbo eléyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ló ń ṣẹlẹ̀
farabalẹ̀ sí ẹ gbọ́ tèmi náà,
Ọ̀rẹ́ mo gbọ́ ẹ.
láyé.
ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín.
Mo fọ́ ò ṣẹ̀ mi, ò ṣẹ̀ mi, èmi ń lọ́ọ̀bì kan ni.
Oríṣiríṣi.
Èmi ń fi fóònù pé ìwọ ò gbé call mi, ò return call.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ kí má ṣì lè
Mo tún sọ fọ́pọ̀ ẹ pé kí ni mo ṣe fún ẹ kó ní kó pè mí, the same thing ni ìwà bọ̀ sí àbí.
Torí ẹ̀ náà mo ṣe wá, torí ẹ̀ mo ṣe wá.
Ṣàlàfíà ni. So torí mo tọrọ mọ́tò lọ́wọ́ ẹ̀ tó ló fẹ́ fún mi mọ́tò, ókè tí ò bá bọ́ sí mọ́, ṣéjà ni ó normal now. No, ṣé mi ò lẹ́tọ̀ọ́ sí?
Daddy, kì í ṣe nítorí ẹlẹ́tọ̀ọ́ sí.
Ṣé ò tọ́jú yẹ?
Oúnjẹ ọmọ ni.
No, ṣé yẹ ò sọ ìyà tí mo jẹ lórí ẹ? At least bí mi ṣe pé mi mo bí ẹ gangan tọrọ kínní, mo sì sanwó school ẹ tẹ́ márùn. Ṣé kò sọ fún ẹ?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n bí ẹ, ìyẹn ni mo fẹ́ kó lọ bẹ̀rẹ̀ torí kò ní sọ yẹn débẹ̀. Tí wọ́n sanwó, tí wọ́n gba ẹran súnẹ̀, tí wọ́n sanwó tán, èmi mo san balance. Ṣe ìyá ò sọ yẹn náà fún ẹ?
Ẹ wo daddy, ẹ sì fi gbogbo yẹn lẹ̀.
Ọ̀pọ̀ rẹpẹtẹ tí mi ò ṣírègùn ni o. Mo wá tọrọ mọ́tò lásán lọ́wọ́ ẹ, wọ́n á sọ mi dígbà kólẹ̀. Máa lọ, Ọlọ́run akọ ẹ.
Daddy, ẹ má bínú, mo sì tún máa bẹ̀ yín náà ni, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀.
Ẹlẹ́ran ń wọ̀ mí kiri ni tó ń dọ̀tí mi kí n tó sọ balance owó kú mẹ́.
Ẹ wo àwọn nǹkan tí mò ń là kọjá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ló fà á, ẹ má bínú.
Ìwọ àtọkọ ẹ ti broke.
Rárá, broke àbúrò.
Ẹ sọ kí wàá láṣẹlẹ̀.
Ṣé broke nìkan ni life mi, daddy?
Ẹ broke love. Lẹ́yìn owó kò sí nǹkan mímọ́ tó bá ti wà yẹn wá enjoy life ẹ ni.
Daddy, I'm going through a lot. Tẹ́ bá mọ ohun tí mò ń là kọjá, kì í ṣòro owó. Nítorí ẹ̀gbọ́n mo ṣe wá pé tí n bá dọ́dọ̀ yín, at least ẹ má bá mi wá solution sí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọlé ká sọ.
Ọ̀dà èso ń lọ dúró dè mí. Jẹ́ kí n sáré lọ bí tí mò ń lọ yẹn, tí n bá ti dé, torí mo fẹ́ lọ gbowó lóyè kan bẹ́ẹ̀ ni ó dẹ̀ ti dúró dè mí bẹ́ẹ̀. Tí n bá ti dé, màá gbọ́gun tó fẹ́ sọ, màá dẹ̀ yanjú ẹ̀.
Ó dà, ẹ ní sùúrù. Ṣé nítorí owó tẹ́ fẹ́ lọ gbà ń bẹ̀ yẹn lẹ ṣe máa fi mí lẹ̀ sílẹ̀?
15,000 mo lọ gbà lọ́wọ́ ẹni tí mo lọ bá.
Ó dáa, tó bá jẹ́ tówó ni, owó ò ń ṣe problem. Máa fún yín ní double owó tẹ́ fẹ́ lọ gbà.
Àní 15 mo fẹ́ lọ gbà mẹ́ẹ̀.
Just 15,000. Mo tẹ̀rọ pé ẹ máa sọ pé owó ńlá kan. Okay daddy, máa fún yín 50,000. Ẹ attend sí mi náà, ẹ jọ̀ọ́.
Kó tó kò ń bí.
50, ẹ má worry.
No, kó tó kò ń bí.
Ẹ ó wà lọ́wọ́ mi.
Kì í ṣe ìsìkọ́ mi.
Ah ah, kọ́ mi kẹ̀.
Gbogbo problem tó kù ní màá sọ fún ẹ.
Ẹ ok, ẹ ṣé.
Ọmọ ní ẹsẹ̀, ṣé mo ń sọ?
Ẹ ṣé, ẹ jẹ́ wá ń bínú tó tó yẹn, ẹ fẹ́ dá mi lóhùn. Ẹ
Tóyìnbó bá ṣílẹ̀kùn fún yẹn tó respect jù láyé mi.
ok.
Títí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn.
Babe.
Ó lè wọnú omi kó tún kígbe òtútù.
Babe. Oh, down now.
Lápáta òun lọ palápàtà wá. Ọ̀pọ̀lọ́ níbi tútù ó bá sí. Àrírú èyí rí àfíndẹ́rù bọ̀ lọ́rọ̀ ni.
Babe.
Igi gogoro má gún mi lójú òkèlè ní kówó ní kówó.
Ó ti ń lọ bí iṣẹ́ náà, ó sọ̀rọ̀ ni. Ah. Èmi ń lọ nìyẹn.
Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
Kí ló rí?
N tí mo rí ẹ̀ rí o. N tí mo rí ẹ̀ rí o.
Kí ni nǹkan náà?
Ẹ rí i pé bí ìyàwó ọ̀gá bó ṣe ń yá wọ́n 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 lójú ẹ̀ sí rí yẹn, ẹ mọ̀ pé kéde kan ń gbénú ẹ̀ sà.
Ṣé bí ó ṣàbí bí kí ni? Àdúgbò ọlọmọ tí ń gbénú ẹ.
Àní èèyàn ojú èèyàn bá korò ṣe bọ́mọ Yorùbá lẹ́yìn náà. Tójú èèyàn bá korò téèyàn ń kanra káàkiri ilé, ẹ mọ̀ pé ó ní nǹkan kan Tó ń gbé fùkẹ̀fùkẹ̀ nú ẹ̀ tó dẹ̀ fẹ́ sọ.
Sọ wá bí ọ sọ pé nǹkan ń gbé fùkẹ̀fùkẹ̀ nú ẹ̀.
Gẹ́gẹ́ bí àgbàlagbà, kò yẹ ká ti mọ ohun tó ń gbé fùkẹ̀fùkẹ̀ nú ẹ̀, kò yẹ ká ti mọ̀.
Ṣé ìwọ lọ́ọ́ mọ̀ ni àbẹ́mi tí àbí wọ́n tí wọ́n rí i pé nǹkan kan ń gbé fùkẹ̀fùkẹ̀ nú ẹ̀ tó ò lè bí pé kí ni ń gbé fùkẹ̀fùkẹ̀ nú ẹ̀ o? Atanigbọ́n ni ọ̀sáfẹ́ lé mi jáde lọ́gbà.
Èmi kọ́ ní jẹ́ ọ̀rọ̀ atọ́nigbọ́n nìkan. Ẹ̀yin ò rí wípé kò sí obìnrin tó lè gbàrú ẹ̀ kó ṣe wípé kò ní lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ sàn án láì ṣe pé ó kọ́kọ́ gbọ́dọ̀ ya ọkọ kọjá, kó jẹ́ pé obìnrin ó ṣẹ̀ṣẹ̀ máa pẹ́pẹ́ ó fẹ́ rojú rí ọkọ ẹ̀, tí ó bá ti rojú rí ìyá ọkọ ẹ̀, kò lè rojú rí ọkọ ẹ̀ sáyé ni sọdá ní tó ń ṣe obìnrin rè tí wọ́n fi ń bì.
Ṣé Ṣé màdàmú lọ sọ bẹ́ẹ̀ fún ọ?
Tí ó bá sọ bẹ́ẹ̀, ọ̀yẹ́ kárí kọ̀ ẹ́ kẹ́yìn ló ẹ̀yìn ojú ẹ̀, wọ́n kọ́ sẹ́yìn ojú ẹ̀ báyìí pé ní tó ń bí mi nínú pé ìyá ọkọ mi ọjọ́ ẹranko mi o, ìyá ọkọ mi ọjọ́ kọ́ bá yí ojú báyìí náà kọ́ sí bẹ́ẹ̀, ìyá ọkọ mi ọjọ́ ẹranko mi o, ìyá ọkọ mi ọjọ́ ẹranko mi o.
Ọmọ èèyàn, ẹ tún bẹ̀rẹ̀ ẹlẹ́nu màrímà sọ, ẹ tún bẹ̀rẹ̀ ń da bí wọ́n bá ní ìyá bó ṣe wà yìí tó níyàwó, ṣé ìyàwó ìyá rẹ ó gbàyè ju ìyàwó ẹ lọ ni àbí ìyàwó ẹ ni ó gbàyè ju ìyá ẹ lọ?
Àgbàlagbà ni, tẹ́ ẹ bá fẹ́ sábòsí, àyè ìyá ọ̀tọ̀, àyè ìyàwó ọ̀tọ̀. Ẹ̀wọ̀n tó kọ̀ tó kó ṣe wípé ìyàwó máa kọ́kọ́ máa ṣe gbẹ́ngbẹ́ rẹ̀ lọ́dọ̀ ìyá ọkọ kó tó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ẹ má jẹ́ á fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ilé ọkọ ẹ̀ ló wà, ṣebí ìyá náà nílé ọkọ? Ṣebí ìyá náà nílé ọkọ?
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti níyà láyé, ọ̀rọ̀ yín ṣòro ó dá sí.
Báwo lẹ ṣe ń ṣe bá àgbàlagbà ní ìlà yín ní ó fàìnà, àwọn tó kọ́ làákàyè wà ń bẹ̀ náà bọ́ọ̀lù ẹ̀yin gangan.
N ò ní làákàyè ní wí.
Mi ò sọ bẹ́ẹ̀, àgbàlagbà ní mo kàn ní bóyá kẹ́ ẹ máa kájọ máa fi kíní gbé lọ bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, lọ sókè kọ́ lọ pé ìyá kó pé kọ́kọ́ nílé ọkọ rẹ̀ o, àbí?
Kí ni sókè, kí ni sókè kò rí lọ sọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu àgbàlagbà ló ń jáde lẹ́nu. Ṣé bóyá kájọ wá kí ló ń ṣẹlẹ̀ gan, kí ló ń fà gangan tó yẹ kẹ́yìn mọ̀ pé nǹkan báyìí ló fà, kémi kan tó tẹ kí n tó ronú débọ̀ yẹ kẹ́ ti ronú kọjá rẹ̀, kí ló fà, kí lẹ́yìn ló pọ̀ fà?
Ṣé ìṣẹ̀ṣe lọ fẹ́ ká sọ lórí ọ̀rọ̀ ìyá ni àbí bí ntójú ìyá ti rí láyé kó tó lásìkò yìí?
Ìwọ lójú ìyá rí, ìwọ lójú ìyá rí.
Ojú ìyá rí mẹ́wàá o. Ojú ìyá rí mẹ́wàá o.
Ológun ni, olójú ogun ni àbẹ̀wò wa ni.
Ìyá tó jẹ́ pé ní alábàárò ọmọ tó jẹ́ pé ọ̀rá gàbọ̀wọ̀ ọmọ ẹ̀ ni yóò mọ gbogbo ètùtù tí ìyá ń ṣe nítorí ọmọ rẹ̀. Ọlọ́mọdé ọmọ ẹni ó fi ẹni sáyé lọ sọ ọmọ irú ètùtù tí ìyá ń ṣe ni, sọ ọmọ ibi tí ìyá ti tọrọ ọmọ ẹ̀ ni.
Ṣé àgbo tí ó ń gbé káàkiri lọ́jọ́ yín lójú?
Àgbo ló fẹ́ ló pè é.
Ẹ jọ ẹ jẹ́ wùmí garaje ní gbogbo ẹ o.
Ìṣẹ̀ṣe ló fẹ́ ló pè yẹ.
Ìṣẹ̀ṣe musáwa náà ṣe ṣẹ̀ṣẹ̀ rí ni. Wùmí ilé tiwa náà wa náà ṣe ṣẹ̀ṣẹ̀ mọ́ ní fún adé lẹ́nu dúró yìí. Mọ́ ní fún adé òròlú ọmọ ajàtẹ́yọ̀. Ìṣẹ̀ṣe kéré gan. Ẹ má jẹ́ àfigbára wa. Ẹ wò mí, ìṣẹ̀ṣe rèé lọ́dọ̀ ẹlẹ́bùbọn, Yẹmí ẹlẹ́bùbọn. Ìṣẹ̀ṣe ló ń lọ yìí. Olúwo tántálá ìṣẹ̀ṣe rèé. Àní púpọ̀ ìṣẹ̀ṣe rèé. Ìṣẹ̀ṣe mélòó ní ìyá mọ̀? À ń gbára wa ni. À ń gbára wa ni.
Ọmọdé ọ̀mẹ̀wẹ̀ ń fẹwẹ́ ṣe é. Ọ̀dà kan mọ̀.
Wọn àjẹwẹ́ mọ́ lóde òní, ẹja jẹ́ wà tán jẹ. Ẹja jẹ́ ẹ̀wà tán jẹ. Ẹ mọ tẹ́mi máa ṣe. Tẹ́yìn ọba ṣe rí pẹ̀lú tẹ́ ẹ sọ yìí tí ń bá wá fi ọ̀rọ̀ lọ yẹn nínú ilé, ẹ pè mí lọ́mọ àlè mi ní fọ̀rọ̀ lọ yìí mọ́. Màá jọ yín lójú, màá lọ bá ìyá yìí, màá pè jókòó pé ìyá wa o, n tó ń ṣe báyìí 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 mo ti mọ̀, kẹ́ ẹ tó mọ̀ mo ti mọ̀, ìgbésẹ̀ báyìí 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 òun ni kẹ́ ẹ gbé.
Ẹ ò ṣetán tó jáde lọ́gbà yìí ni.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀rún.
Ire o.
Wọ́n ti sọ pé tẹ́tẹ́lẹ̀ náà pé àwọn ìyàwó yín náà ló ń kọ́ tó ẹ̀yìn náà. Ṣé wọ́n yìn ọkọ là lánìí irun?
Gbogbo ọ̀rọ̀ tí wọn bá ti fi lọ̀yàn kọ́ máa sọjú ṣe sóṣòṣòṣòṣòṣò kánú lé onílé kéèké wo ń tiẹ̀ pé ìyàwó ọ̀gá ń ṣe kinní kan àbí ìyá ọ̀gá ń ṣe kinní kan. Ìwọ lọ sọ fún ìyá ọ̀gá pé ìyá ọ̀gá lájẹ̀ nígbò tí ń jojì ajá jẹ orí ẹ̀ ò lè pé.
Májà sọ́fìn.
Sure.
Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo bẹ́ fún lábàtà ó lọ.
Baby, baby.
Yeah.
Ah, in fact, I'm very happy. Lẹ́ni tí 21 days pé yìí, I know you are fully prepared for me.
Yeah, I'm prepared. Kí ló tún tó ṣe?
Eh?
Èmi ò ráyè gbogbo ètò.
Ẹjọ́ wa lè tó yẹ ni ojú kì í ṣe kánjúkánjú.
Bí mi àtọkọ mi bá ṣe máa gbádùn life wa nílé. He looks so handsome and so romantic. Ah, ìwọ Ọlọ́run. How I wish pé kí 21 days yìí kó pé kó tiẹ̀ kúrò ní ìgbésí ayé wa. Kí mi náà kí n lè máa enjoy ọkọ mi. Ah, God. Bí irú ayé wo nílé ìbá ìwọ lọ.
Kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo fẹ́ fọlá bàtà òun lọ́pàá lápàtà wá. Ìyá ní kó lọ sùn ká máa gbàdúrà. Tó bá sunkún òtútù á ní kó lọ máa gbó. Bàbá fi pamọ́ ló máa níyì. Àbí àmọ́ ayé.
Kí ló ṣe? Kí ló dé? Kí ló ṣe?
Mom, she's running mad.
O rò bẹ́ẹ̀?
Ó ti ń ya wèrè, kò ṣe báyìí tẹ́lẹ̀.
Kò ní ya wèrè. Ó mọ tó máa ṣe. Ó máa máa bẹ́ẹ̀ ni o. Wàá máa tù, wàá máa bá, wàá máa rọ̀, wàá máa bẹ́. Gbogbo ọ̀rọ̀ dúdú dúdú tó bá rò kó lè sọ fún ló máa máa sọ fún o. Kò yí sí lóòótọ́ o. Kò rọrùn o.
Ẹ fi pé kí ni yẹn ló affect ẹ?
Kò yí sí lóòótọ́. Ó lè jọ bẹ́ẹ̀, obìnrin lèmi náà, kò rọrùn. Ṣùgbọ́n gbogbo tó bá máa gbọ́, òun ni kó máa sọ fún un. Tó bá fẹ́ gbọ́, ó yá lọ́ba lọ́ba lọ́ba. Tó bá kó máa bẹ́, kó bẹ́ dáadáa tó gbọ́, kó bẹ́, kó bẹ́ ó bẹ́ dáadáa o, kó kọ́dùn rẹ̀, mọ̀ má jojú bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n.
Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá, ọ̀rẹ́ wa ní ẹ̀ o, kò dẹ̀ sí reason why tó máa fi wá sọ́dọ̀ wa tá máa lé ẹ̀ dànù. Fún kí nìyẹn? O ní right láti wá bá wa, o lè wá bá wa gbé, but ìwọ tó ti marry, tó wà nílé ọkọ, you are happily married. So kí ni reason why tó fi máa ní o fẹ́ wá sọ́dọ̀ wa for a while tó máa fọkọ ẹ sílẹ̀? And besides, ó jẹ́ ká mọ̀ bí ọkọ ẹ ṣe ń ṣe fún ẹ. Ọkọ ẹ ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó nígbà ó láwo, and you are good and we can see it in you pé ìwọ gan fine, you are shining. Tèmi gan tiẹ̀ ń wo pé kémi gan tiẹ̀ rírun nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́kàn mi balẹ̀ kí n lè sit right síbì kan. So kí wọ́n á ló lè tó lè ojú ẹ̀ yìí kò wá òkè rárá.
Ẹ má gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbá ọtí o. Kò sí nǹkan kan. Mo tiẹ̀ wò pé mo need change of environment for a while. Mo wá wò pé níbo mo ti fẹ́ lọ pé kí n kúkú wá fara mẹ́yìn ọ̀rẹ́ mi. Àbọ̀ abẹ́ lè gbà mí sílé kí n máa lọ sọ́dọ̀ mọ́ sí mi.
No, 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 no. Ní sùúrù. Nǹkan tó mí nǹkan nìyẹn. Nǹkan tó ń try láti sọ bóyá o understand ẹ̀. Sórí, àwa méjèèjì báyìí, à ń fọlá ẹ̀ tọrọ ni. You understand? But for you to now come here, kó wá ló fẹ́ wá stay, kì í ṣe pé a fẹ́ ní function kàbí a níbì kan tá a fẹ́ lọ ṣe vacation. O understand? O kò wá, ojú ẹ kọ́ rẹ lọ́wọ́. You know, your skin is just glowing, but this facial expression is not
It's not there.
Well. You guys, you didn't get me well. Me in pack gbogbo ẹrù mi wá now. I said just for a while. Ṣé wo bí a ti kọjá ọ̀rẹ́, a ti di ọmọ ìyá, ó lè bá wa sọ̀rọ̀. Something is wrong somewhere.
Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá, ó yá bá mi sọ̀rọ̀ náà.
Ẹ gbogbo nǹkan ni àkókò wà fún. So ẹ ní sùúrù, tó bá tó time tí bá fẹ́ share anything, I will come to you guys. But for now, mi ní any message kankan tí mo fẹ́ pass. All I just need is for you guys to accommodate me for a while.
Okay, kò sí wàhálà.
But ẹ fún mi ní soft drink kí n tiẹ̀ ṣe.
Like water, àbí?
Ẹ whatever, anyone tẹ bá ti ní kí n fi cool down for now. Kò sí nǹkan kan.
Àbí ṣé ká máa lọ sí sinimá ni?
Bàbá.
Yes, sir.
Ṣé mo pé máa ń pọ́n yín lé dáadáa? Kò dẹ̀ sí ju wípé ẹ̀ ń jẹ́ orúkọ yín, ẹ̀ dẹ̀ mọ́ jẹ́ dáadáa, ẹ mòye, ẹ dẹ̀ fira yín sípò àgbà. Ṣé mo pé inú ilé ilẹ̀ wà nígbà tí mo bẹ̀rẹ̀ sí í ra àwọn nǹkan díẹ̀díẹ̀ tọ́lọ́run dẹ̀ ń fàlùbáríkà sí, bóyá ẹsẹ̀ yín dá ní àwọn kúkú lè sọ. Inú ilé ilẹ̀ wà nígbà tẹ́yìn náà fọ̀rọ̀ ju mi tọ̀rọ̀ pẹ̀lú mi tẹ́ ní pé à ọmọ mi kìíní kan ìyàwó ọwọ́ yín la fẹ́ yàwó sí. Àbí mo parọ́?
Ẹ parọ́, ẹ parọ́ sá.
Bẹ́ẹ̀ ṣe close mọ́ mi, ìyàwó tí wọ́n tún introduce yín, ẹ tún close mọ́ jù mí lọ. Ṣé mo fi ṣèbínú?
Rárá.
Irọ́ o, wọ́n fẹ́ràn mi ni o.
Ó yẹ.
Nkì ló ṣe o.
Mi ò sọ pé ó ń fẹ́ yín. Mo trust ẹni tí mò ń fẹ́.
Nkì ló ṣe o.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé bàbá, níbo ni ìyàwó mi lọ?
Ìyàwó yín? Ah, ẹ̀yin ni wọ́n bi léèrè, mi ò mọ ibi tí ìyàwó yín lè lọ. Ah, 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 ah. Àmì ọmọ o.
Ọ̀dà bàbá mo yé, ah, oyè yẹn máa lọ o.
Ah, ojú orí yín tó wọn ò bá mi sọ nǹkan kan pé ibi tán ń lọ rè.
Kò sí wàhálà, tẹ́ bá ti ń lọlé, thank God it's Friday, tẹ́ bá ti ń lọlé fún weekend, tẹ́ bá ti ṣí gate yẹn, ẹ má wulẹ̀ bọ́dà láti lock ẹ̀ because iṣẹ́ yín ti dópin nulẹ̀.
Ah, ah, ọ̀gá, ẹ dákun torí Ọlọ́run ọ̀ ikọ̀ ẹ má jẹ́ orí bá ń kí sí ara alẹ́ tó bá ní.
Ẹ má fògùn dọ̀bálẹ̀ fún mi.
Irọ́.
Iṣẹ́ yín ti dópin.
Ó ti ẹ̀yìn tí mo kàn rí wọ́n jáde lẹ́nu géètì lóòótọ́. Nígbà tí wọ́n jáde, wọ́n ṣe jáde, mo gbọ́ tí wọ́n ń dáhùn fóònù tí wọ́n ń pè pé ẹ̀yìn tiwa mọ̀ wá bọ́ ṣe ẹ̀yìn tiwa. Mo ní mi ìsìnwá tiẹ̀ kò yé mi pé bí tiwa ni o, bí wọ́n lọ bẹ̀ ni o, bí wọ́n fẹ́ rí mọ́.
Ẹ̀ẹ́n, so ìyẹn ni wípé ẹ mọ̀ pé ọ̀dọ̀ tiwa ló wà tẹ̀lé mi tí mò ń ṣe bí wèrè kiri gbogbo compound, tí mò ń wá ìyàwó mi kiri, ẹ ẹ̀ẹ́dẹ̀ lè sọ fún mi pé ọ̀dọ̀ tiwa ló lọ.
Ìmọ̀ mo kàn ń gbọ́.
Ẹ ìgbà etí ẹgbọ́n yẹn ṣé kò tó? Bàbá, ṣe ẹ wo ọ̀rọ̀ àwọn àgbà mo fẹ́ tẹ̀lé sí o. Nígbà tí mo gbé ọmọ àparò sábẹ́ tí mo wá tún gbé kàbà, ẹ rí pé mo ti ń tú àṣírí mi sọ́wọ́ ọ̀tá. Ọwọ́ ọ̀tá ni mo wà, ọwọ́ ọ̀tá ni mo wà bàbá. Àmọ́ kò sí wàhálà, mi ò ní dá yín dúró lẹ́nu iṣẹ́ torí mo mọ̀ pé ẹ lè ṣògùn kẹ́ pa mí.
Irọ́ Mo èso lógun o.
Mi ò ní jẹ́ kẹ́ pa mí. Mi ò tiẹ̀ ní jẹ́ kẹ́ pa mí, mi ò ní dá yín dúró. Ṣùgbọ́n ṣé ní owó oṣù tẹ́ máa ń gbà ní every 30 yẹn, ní oṣù táwa yìí, ó di 7 kẹ́ tó rí gbà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀gá, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n ṣàlàyé dáadáa fún yín. Àbí irú àgbákòwe máa kò pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ni náà lẹ́nu máa kí n máa sọ tọ́bù máa tù sọ́tọ́bù máa tù kí n máa ṣe tí wọ́n bá fi lọ̀yàn lèèyàn dá sí. Èwo ni wọ́n fi lọ̀ mí ní ìsìn gbòòsè pé wọ́n ń sọ̀rọ̀ lórí fóònù ní tí èsì pé wọ́n dìídì rán mi sí yín kọ́lọ́ mọ́jẹ́ èèyàn rárẹ̀ fẹsẹ̀ sí.
Ẹ wo Uncle Bọ̀dé, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe fọ́rẹ́ mi o, torí mi ò understand ìdí tó ṣe wà moody látìgbà tó ti dọ́dọ̀ mi. Àtàná tí mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe, kó fún mi ní good response. Ẹ wò ó, ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tẹ́ bá wọn pẹ̀lẹ́ máa ṣe láti fi múnú ọ̀rẹ́ mi dùn, ó ní kẹjọ kẹ́ máa ṣe o, 'cause look at her.
Actually no, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa. Àbí baby, kí ló sọ fún pẹ́ẹ́lí ti ṣẹlẹ̀ láàrin wa ni? Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa. In fact, we've been living happily. Mi ò ṣe anything fún her. I love her so much. I love her.
I know. I know you do. Òun náà, irọ́ náà ni gbogbo ẹ̀. See your mouth like ṣukuṣuku. Sure. Ẹ wo, ẹ kẹ́ take care ara yín ṣẹ gbọ́.
Ó ṣé gan.
Ẹ sure kẹ́ drive safe.
Ó ṣé.
Okay, all right.
All right.
Thank you.
Go take care.
Take care of your husband.
All right.
Thank you.
Má bínú. Lórí burúkú kọ́.
Ẹ kú ilé o. Kọ́yìnsọ́lá. Ẹ kú ilé o, ẹ kú ilé o. Ah, ẹ kú ilé aya mi. Aya ọlá. Àwa rèé o.
Ẹ ṣeun gbogbo ìgbà. Ẹ pẹ́ fún wa.
Àmín.
Ah, ẹ jẹ oúnjẹ ọmọ kalẹ̀. Ẹ wo, a ní fi yín ṣàwátì lójijì. Ẹ kú àtàárọ̀, ẹ ṣé. Ẹ wo gbogbo ìgbìyànjú lórí wa. Gbogbo ẹ̀ pátápátá ni mo rí. Ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì wá.
Tó bá rí èyí tí wọ́n mú mi rìn lẹ́nu, bàtà débi tí àlọ́ mo ṣe wá park, àwọn afẹsẹ̀ rìn wọ abúlé yẹn wá, oh God.
Babe, how are you? Abúlé wo, mo mọ̀ pé ó lè fẹsẹ̀ rìn.
I'm serious.
I trust you.
Ó rìn o, ah, ó rìn, kò ní choice.
Eh, it's just for you to exercise your body.
Ó rìn, ó rìn, ó rìn. Ah, ìyẹn náà dá.
Ẹ ra mà, ẹ kú rìn.
Oh my dear. Ó tí ẹ wọlé.
Ah, mọ́mí wa, ẹ wo, ẹ má bínú. Ẹ ṣé gan-an ni, ẹ tún náwó, ẹ tún ṣènáwó, ẹ tún bá ara òróró bọ̀.
Òróró tí ẹ̀kọ́ ló wà ńbẹ̀. Òróró kọ́.
Ṣé epo pupa ló wà wà ńbẹ̀?
Kò sí kankan tó jẹ bẹ́ẹ̀ nù ẹ̀. Tó ń wò yẹn, àgbo ló wà ńbẹ̀.
Àgbo.
Àgbo ni. Ẹ tó, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí ò ní 21 days. Ó ti parí báyìí.
Ah, torí ẹ̀gbọ́n mo tiẹ̀ ṣe ń kí yín pé Ọlọ́run ti gba gbogbo ògo. Èní tọ́jọ́ pé báyìí, babe, in fact, that's why I've been waiting for you.
Tó wá wà ńbẹ̀ ni pé nǹkan kékeré kan ló wá kù. Sórí àgbo tó wà ńbẹ̀ yẹn, ọkọ ẹ̀ náà ló máa mú.
Ìtúnṣe wọ̀ náà.
Bàbá yẹn láṣekágbá ni.
Ẹ àṣekágbá ni, the final one náà lélẹ́yìí náà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o. Ah, babe, lẹ́ni tí 21 days sí ẹlẹ́ẹ̀kejì tó pé, that I thought we were going to be happy together today, tí mo ti wà fully prepared, ẹ pé ìwọ ni mò ń dúró de pé, ah, at least ò lè ní yìí o. Ah, ẹ wá wọlé nsìn, ẹ tún wá gbé keg, a whole lot of keg, àbí àṣekágbà kí ni?
Ẹ bọ́n ṣe ń ṣe lé wọn nìyẹn. So tó bá ti lè mú eléyìí tán pátá báyìí, ló bá tán, you are good to go.
Ah, mo máa wá rògo láyé mi wọlé. Ṣé mi ìṣayé wá, ṣé mi ìṣílé yà báyìí? Kí ni mo, irú rìn wo ni mo rìn báyìí? Kí ni? Ah, mọ́mì wá, ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni?
Kò sí kankan tó kàn wọ́n bẹ̀ ẹ̀, òun ló máa mú, òun ló máa mú.
Ẹ mọ́mì wa, nígbà tẹ́ ń gbé 5 litres wá, ẹ sọ pé 21 days. Ẹ nígbà wo ló wá fẹ́ mu ẹ odidi keg kan tán báyìí?
Eléyìí tiẹ̀ wá ní géèjì bó ṣe máa mú òun náà tiẹ̀ wá dàjà rè. Òun rè ntí ó fi máa mú rè sórí shot kan ni lójúmọ́. Tó bá ti mú ká ló mú lé ní báyìí, jọ̀ọ́ bá mi fojú tó dáadáa o, kò kárí. Ó tún di ọjọ́ kẹta, tó bá tún di ọjọ́ kẹta, a tún mú shot kan báyìí. Tó bá tún di ọjọ́ kẹta, a tún mú shot kan báyìí títí tó fi máa mú eléyìí tán.
Kò lè pẹ́ mọ́.
Hey! Mo gbé ìkúnlẹ̀ abiyamọ o, ẹ gbà mí. Ọjọ́ mẹ́ta mẹ́ta gáàsì.
A tún lò lọ́jọ́ mẹ́ta.
A fi mu ẹ̀kún keg, ẹ̀kún keg kan. Babe, wọ́n ní 3 3 days.
Orò ìdílé ni.
Ok, orò ìdílé ni. Kò tiẹ̀ sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Níbi tá a dẹ̀dẹ̀ dúró yìí. Ọmọ tó máa, babe, nígbà tẹ́ ẹ jáde láàárọ̀, ṣe bó ti jóúnjẹ àárọ̀?
A jẹun ní village yẹn. A jẹun.
Ẹ jẹun ní village yẹn. Ṣebí o ò mọ mi ń gbà yẹn?
No, omi village yẹn mi ò lè mú.
Glory be to God. Bó o ṣe mú mi yẹn wò ó ti wà òkè báyọ̀, because ó máa lè fún ẹ ní ẹ, ó máa jẹ́ kó o ní appetite dáadáa láti mu omi yẹn, because ṣé o rí àgbo tẹ́ ẹ gbé wálé ni? Ṣé o rí àgbo yìí? Ó máa parí ẹ̀ lẹ́ni bó ṣe wà yẹn o. Ẹ máa parí ẹ̀, ẹ̀yin àti ta ni? Wo, ó máa make sure pé ó parí gbogbo keg yẹn lẹ́ni, kò sí kan dídídídí kó wọ́n fẹ́ kó wọ́n mú kíní fún mi jọ. Ó máa parí àgbo yẹn lẹ́ni, kí là ń sọ? Mọ́mí, ẹ wo, ẹjọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣé rí níbi tá a dé dúró yìí? Ah, mi ì lè gbà mọ́, mi ì lè gbà mọ́, ṣé ló pa mí ni?
Má pariwo.
Kí n má pariwo.
Orò ìdílé ni.
Orò ìdílé wèrè wo?
Ìgbà mélòó ló
Orò ìdílé wèrè wo? Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ ìdílé lẹ̀, ẹ gbàgbé ìyẹn.
Ó ti mú tèmi báyìí lójú wọn.
Níbo ló ti mú?
Ó dẹ̀ tún di ọ̀túnla.
Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní mu ni màá ẹ máa wòrán ti yín o, ẹ ní problem. Wo wo wo.
Má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Kọ́yìnsọ́lá, má ṣe bẹ́ẹ̀.
Wọ́n mú ẹgbọ́n fún mi jọ, wọ́n bá mú.
Ah, ṣé mi ò ti ṣíléyà láyé mi báyìí?
Ìyàwó ìyàwó, àǹtí mi, kí ló dé?
Báwo ni dear?
I'm fine.
Ṣé o wà?
Ṣé ò ń ṣe pé ọ̀dọ̀ mi lẹ tún fẹ́ sùn lálẹ́?
Mo sì fẹ́ wá jọ yẹn náà ni.
Ẹ má tètè lọ sọ́dọ̀ ọkọ yín nítorí pé mo gbà kẹ́ sùn sọ́dọ̀ mi lánàá, ká tiẹ̀ rò pé nítorí àrùn rojọ́ rojọ́ ẹ gbàgbé sùn, ẹ tún bá fẹ́ sùn lẹ́nu.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ò ṣe big deal. Ó mọ nǹkan tí mo ní kí n ṣe ni. Mo ní kí n keep company yẹn at least this time tó wà náà pẹ̀lú mi, kí n wà pẹ̀lú ẹ̀ dáadáa.
Mi need company. Go and meet your husband, jọ. Meet your husband. Ẹ má disturb mi, ẹ lọ sùn jàre.
But at least èmi àtọkọ mi láṣàjọ máa ń wà láti jọjọ ẹ̀.
I know.
Àjọ ń sùn, àjọ ń jí, àjọ ń ṣe everything, but because you are here, mo tẹ̀ wá wò pé kí n pay attention sí wọn náà díẹ̀.
No, I don't
Besides, ó ní prayer kan tọkọ mi ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Special prayer.
Yes. Ó ti bẹ̀rẹ̀ láti bí 3 days ago.
Okay.
Kò dẹ̀ lè pẹ́ parí mọ́, so tó bá parí prayer yẹn, lèmi àti ẹ̀ tún lè lò jọ wà ní kíní, but for now, even gan kó má sí around the neighbor, visitors room ni màá sùn.
Ẹ sure.
Kò sí wàhálà díẹ̀. Ṣáà jẹ́ kí n lọ sùn pẹ̀lú ẹ̀ náà. Ó ṣe.
All right, ma.
Irú ayé wo lèmi wá wá ibà? Irú ilé wo gan-an ni mo tiẹ̀ tún wá bára mi gan-an báyìí? Hey, àwọn Yorùbá bọ̀, wọ́n ní ilé ọlá ó máa ń níyọnu tó pọ̀. Àwọlé ọkọ tán, nígbà téèyàn bá ń dágbé náà ni. Tó bá ní baby, ìyá ọkọ á ti dé. Tó bá ní ẹ my dear, ìyá ọkọ á ti máa sọ pé ẹ kí ló fẹ́ rí fún, kí ló fẹ́ ṣe. Ẹjọ́ ọjọ́ òun fẹ́ ṣe lè dànù. Ìyẹn tó tiẹ̀ wá burú jù nínú ẹ̀ báyìí, ọkọ ò tún lè wẹ̀ nínú yàrá tèmi àti ẹjọ́ ń sùn mí ìrírú ẹ̀ rí. Ah. Hey.
Àmọ́ ṣé mi gan ò máa finá sórí òrùlé sùn bá? Ó dà pé màá pawó dà o. Torí ọjọ́ ta bá rí ibi báyìí níbí máa ń wọlé. Lẹ́ni gan ni màá mọ nǹkan tó ṣètì lè fi jó. Ó máa ṣojú mi lẹ́ni járe.
Ó mọ̀ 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 mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè.
Mom! Mom, is that you? I'm in the bathroom.
Kòtò ìfẹ́ jìn kò má já sọ́fìn.
Yéè! Bọ́dé! Kí lè lè? Ẹ mọ̀ jẹ́ o! Yéè! Mo gbé. Bọ́dé! Bọ́dé! Bọ́dé ẹ gbà mí o! Ah! Kọ́yìn! Kọ́yìn Sọ́lá!
Yé!
Mom, ọkọ̀ tá ń bọ̀. Ó ti rí, ó ti rí, ó ti rí, ó ti rí.
Wo èmi náà mọ̀ pàṣírí ti tú báyìí. Wọ́n ń tó máa ṣe ń sìn tẹ̀lé tẹ̀lé tẹ̀lé.
Èmi kì
Kò gbọ́dọ̀ bàtà o, kò gbọ́dọ̀ bàtà, kò gbọ́dọ̀ tẹ̀lé tẹ̀lé. Kò gbọ́dọ̀ lọ máa sọ fáráyé.
Oh my
Irú kílẹ̀ yìí.
Kí ló mú ìwà wo yàrá nísìnyí?
Irú kílẹ̀ yìí.
Ẹ dákun, ní kòpẹ́kòpẹ́ yìí, ọmọbìnrin wo ni ẹjọ́ ní àjọṣepọ̀ ní kòpẹ́ yìí?
Ìwọ ló wá ń wò mí? Ṣáàjọṣe ni. Ẹ ṣe bá ń béèrè béèrè lọ́wọ́ ẹ ni.
Mo fẹ́ dáhùn náà ni.
Ẹ kí ló dé tó ń wò mí?
Ẹ ń wò mí bí ẹni pé mo kéré láti báyàn lájọṣepọ̀.
Mo tá a pa sínú ẹ̀.
Ṣé torí pé pa súná mi kí n dẹ̀ yòókù bó ni?
Hospital. Tó try o, but ó fẹ́ lò.
Tó fẹ́ lò ó dẹ̀ háyẹ.
Mátọ̀mí mọ̀ wípé èmi fúnra ara mi mo mọ òun wípé owó tí òun ná yẹn kì í ṣe owó tó mọ́.
Kí ni mo fi rẹ̀ farabalẹ̀ fún kọ́sítọ́mù àti ètí
Ó ní gba ṣíà o.
Are you serious?
Yeah, of course.
Tó bá ti jẹ́ pé mo máa fẹ́lẹ̀ fún mi, ṣe ó pè mí.
Kí n máa gbèrú mọ́tò olówó ńlá yìí wá sádùúgbò yìí. Ṣé ìyàwó mi gbọ́dọ̀ gbọ́ yí pé mò ń gbèrú mọ́tò yìí wá sádùúgbò yìí? Ó mọ iye tó ń ta mọ́tò yìí ni. Wọ́n bá ta gbogbo ilé àdúgbò yìí, kò káwó mọ́tò yìí.
Ilé tó o ti rí kì í ṣe òògùn ojú rẹ̀ gangan ló fi kọ́lé náà.
Èèwọ̀ dọ́tẹ́lẹ́dùmarè bá pàṣẹ tiẹ̀ ní múlẹ̀, ọ gbọ́dọ̀ lọ sí airport kankan.
Abdulrasheed, ẹlẹ́dàá mi á sìn ẹ lọ. Mi ò ní fojú sunkún ẹ.
Ọmọ ẹlẹ́dàá yẹn á sì mọ̀ wáyé àwọn ń lọ kú.
Ṣé ọkùnrin ni ní àbóbìnrin? Oh my God. What's all this now? Obìnrin ni yín. I'm trying láti fish out some things ni, sorry.
Kí ló àrídájú ní ti pé wọ́n ti lè mí àti ẹ̀?
Olóòjọ jẹ́ kí ló ń sọ yìí, àwọn ò nílò mi o.
Pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ yìí. Ah.
Ibi tá a fẹ́ gbé iṣu sí, iṣu wò mẹ́.
Sórí ẹni tó lẹ́rù, òun ló lẹ́rù. Ẹni tó dẹ̀ lẹ́rù, òun ló lẹ́rù.
Desmond sọ pé òun ò ṣe mọ́, sọ kí wàá ní tiẹ̀.
Kí ló dé tọwọ́ bọ náà kù?
Come on, bring out your hands. But he's not a slave.
Yeah, he's not a slave, but I think it's against the ethics of any organization tí wọ́n bá ti ṣiṣẹ́.
Ọmọ Yorùbá ni ẹ̀, and culture is culture.
Ṣẹ́rí ẹlòmíì, èèyàn bá ṣiṣẹ́, ẹ lè rí kankan mú bọ̀. Èèyàn bá ẹlòmíì ṣiṣẹ́, ayé èèyàn tó bàjẹ́ jùgbà téèyàn ò ṣiṣẹ́ lọ.
Situation mọ́mi o, òun ló trigger shock yẹn. She actually slumped.
Good news bíi ti báwo, dókítà, nǹkan tẹ́ ń sọ̀rọ̀ yé mi, kí ló ṣẹlẹ̀?
Ṣé ìwọ sọ fún pábẹ́rẹ́ tiẹ̀ ò lókùn dì ní? Mo ní kó mú wálé, jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀ bí tó bá ń rìn sí.
Actually ma, ó ti pè mí so but èmi ló yẹ kí n ti wá sọ fún wọn.
Ẹ jọ, mi ò gba cash mọ́ mà. Ṣe rí cash yẹn, ó dẹ̀ pé ó máa fún mi pé kí n tó délé, mo ti máa ń fẹ́ ná tán.
Ok, ó ti yé mi, máa fún yín transfer.
Mo ẹ fún ọ̀rẹ́ mi níbi iṣẹ́ yẹn.
I'm not asking if you're fine, I'm asking
What is going on here?
Òun tiẹ̀ lè try. Ká lè mi ni màá ti sún síwájú tipẹ́.
But you are a man.
Ní kí n wá máa kéèyàn fẹ́ pa mí.
Just imagine tó bá jẹ́ ìyàwó ilé ẹ̀ ni madam, ṣé next ni pé ó máa bàjá bó máa lé ńlé.
Kí ló ju intimacy lọ?
All I just want for you to do is to make me happy. Má torí ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ kò ignore me now.
Go out with a stranger. I went out with my boyfriend.
Boyfriend?
Get up! I am your boss. Wòmí dada. I am different. Gbogbo rubbish tí mo sì mi ń gbà lọ́wọ́ yín yẹn, má fi lọ̀ mí o.
Àwọn ọmọ mi wọ́n wà secure, gbogbo wa wà nínú àlàáfíà tẹ́lẹ̀ kó tó di pé bẹ̀rẹ̀ politics. Ìgbà tó bẹ̀rẹ̀ politics ni gbogbo wàhálà ìbẹ̀rẹ̀.
O lè sín gbẹ́rẹ́.
Wọ́n ní ṣé o lè sín gbẹ́rẹ́ sí orí ẹ̀ báyìí?
Incision?
Yes.
Kò sí space kankan lára mi mọ́, mò ń sín gbẹ́rẹ́ lórí gbẹ́rẹ́ ni. Ẹni tó bá máa jẹun gbọ̀ngbẹ́ máa
Ó máa tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ ṣe rè? Ṣé ayé fẹ́ parẹ́ ni àbẹ́yẹ fẹ́ payé rẹ̀? Tí ọmọdé bá kọ iyán àná, àgbà mú ìtàn balẹ̀.
Ọmọ mi ti jáde iléèwé, kò sì tí ì ríṣẹ́. Mo fẹ́ kóun náà jẹ́ kọmíṣánná nínú ìjọba tẹ̀lé.
Tó bá ti débẹ̀. Ọlọ́run gbé wa dé ipò tá à ń wò lọ́kàn fún gọ́vnà. Tá a bá débẹ̀, wàá mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, èèyàn ló tún kù.
Bàbá, ẹ má sọ̀rọ̀ jù. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ti gbé yín débẹ̀. Your Excellency sir.
Àti débẹ̀.
Ẹ ti débẹ̀.
Àwọn youth sọ wípé youth ẹgbẹ́ àwọn làwọn fẹ́. Ó gbọ́, àwọn ní youth ẹgbẹ́ àwọn tó wà energetic, tó wà intelligent, tó wà active, wọ́n ní làwọn fẹ́.
Àwọn youth tá à ń sọ yẹn, ṣé wọ́n fẹ́ lọ gbá ẹ̀ṣẹ́ ní governor's office ni?
That you will ask them when you see them.
Torí tábàyè torí oore fi ṣòṣèlú, ó má dàbí pé nítorí nǹkan tá a fẹ́ jẹ la ṣe ń ṣe.
Dad, that's my sentiment exactly.
Ẹ̀yin ìyá arógbá aṣọ mọ́balẹ̀, ẹ jẹ́ kó máa ráyé àtolówó àtọlọ́rọ̀, ọwọ́ lọ́wọ́ lọmọ tuntun fi jẹun.
Irọ́ ìjọba ó pààyàn torí Détúnjì lọmọ tí ń pa kiri sẹ́lẹ̀yìn mi. Òjò òjò sún gàdàgàdà mọ́rọ̀.
Endorsement tún wọlé lọ́tún lọ́sì. I try to show you but you no see. My future is bright and now you notice. You one day fans me guys kò ṣì. Ṣebí wà ló ń halẹ̀ mọ́ mi sí I no go make am to fi àpà náà ní.
Torí ijọ́ tí mo wá gbígbẹ̀yìn bó ṣe dọ̀bálẹ̀ rè tó gba yín lẹ́sẹ̀ mu tí mo wọ bá yín tẹ̀ ń ṣàdúrà fún tèmi náà tiẹ̀ inú ọ̀sìn náà tó rà fún yín mú bẹ̀.
Tẹ bá ń wó lórin agbẹ́dẹ́gbẹ́yọ̀ èdè tó mú orin tó jọjú, ẹ ránṣẹ́ sí mi, ẹ wá mi, ẹ ránṣẹ́ sí mi, nùrẹ́dọ̀ mi Àdìsá ọ̀gá eléré ńlá.
Apáludo apáludo, ẹyẹ òfò fẹ́ẹ́rẹ́ dàlúdò, tó bá wá kù dẹ̀dẹ̀ ká kéwì akẹ̀sán, ọmọ àwo tẹ̀rí gbaṣọ.
Mo jí.
Àwọn tó bá pè mí sóde báyìí, wọ́n mọ̀ bá mi fojú pa wọ́n rẹ́.
Alẹ́ yìí ọmọ yìí ẹ̀ ń bá sí orin jẹ́ kọ́lọ́n fọ̀rún kẹ́ Àìlá ọmọ wúrà. Sóun lẹnìkan pè lélẹ́rẹ́.
Egun Magají.
Ní olóun fẹ́ gbowó eré padà.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Mi ò kórìíre òkú irú eré òfò lọ sọ́tọ̀ fẹ́ dọmúnù ni tó bá dọmúnù ní ìsìnkú lọ fẹ́ fi tọ́jú ọmọ ńlé ọwọ́ aṣẹ́ṣẹ́ wá sí àbẹ̀rẹ̀ dákun tá ló fi sọ́sọ́ọ̀bù mi.
Èsì kì í mọ́ ni kó tó fọwọ́ ẹ̀ bàyàn Mr. Muri. Èèyàn pọ́n mi kúkú dé o. Mo yẹ báyìí ló máa mi Mr. Nureni o.
Ọjọ́ wo ló di rádaràda báyìí ló wá live life ẹ lórí social media?
Èmi ni wọ́n gbẹ̀mí rẹ̀ àgbàlagbà ọmú rẹ̀ ṣe rún imú rẹ̀ rún bíi bébà tí rún mọ́wọ́ kọ́mọ yìí ọkọ́mọ dà fún ọ láì tọ́ lọ ilé gbá alẹ́kùn lẹ́jà tọ́ lọ kó gbó òkà wọn tó kú ọwọ́ tó kú ọwọ́ tó kú ẹsẹ̀ ọwọ́ alẹ́sẹ̀ ń dùn ọ ẹsẹ̀ odò ojú odò ayé odò ọ̀run ọmọ ọ̀run ọ gbogbo ojú rẹ̀ ṣe rí dàbí símẹ́ǹtì tìlẹ̀ odò ó rí rádaràda àgbàyàgbà tí ń gbọ́n bẹ̀ wórun gbọ̀n òsì ọwọ́ ẹsẹ̀ wẹ́ sí òhun gbọ̀n òsì.
Wọ́n lẹ wà lójú agbo ìlú ń fà ya. Ìwọ náà ọ̀làkà bá ní ẹ̀wọ̀n sànpọ̀nà.
Mo lọ́ọ́ ti fẹ́ rí.
Ọ̀nì túnde.
Ó sì ń kọrin.
Jọ, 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 torí Ọlọ́run má ṣe báyìí fún mi.
Kéèyàn náwó kó rẹwà kó dùn wò lọ́mọkùnrin.
Jọ náà, má ṣe báyìí fún mi náà, má jẹ́ ká yé yẹ̀yẹ́ mi. Jọ, torí Ọlọ́run, jọ, jọ, jọ. Mo fọlọ́ bẹ́ẹ̀ ni báyìí káwọn ayé fi mí ṣe ẹ̀yẹ. Jọ, jọ, dáríjì mi.
Ó fẹ́ kàn fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
Jọ, torí Ọlọ́run.
Bọ̀dé, Bọ̀dé, kí ló fẹ́ kí n tún ṣe?
I want you to love me unconditionally.
Did you just request for unconditional love? Hey, my goodness, unconditional love. Ìwọ náà ló deserve ẹ pẹ̀lú gbogbo nǹkan tó bò fún mi láti iye ìgbà tí mo ti wà pẹ̀lú ẹ. Hey, you wasted my time, you wasted the love I have for you. Ó wá bẹ̀rẹ̀, ìwọ àti ìyá ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù yín, ẹ̀ ń parọ́ o, gbogbo ẹ̀ má ṣọ. No wonder ẹ máa máa gbàgbó wá.
Jọ,
Àgbo 21 days àkọ́kọ́ ó expire, 21 days ẹlẹ́ẹ̀kejì, now it is a big keg lẹ́ni kí n tún jókòó tì. Àtiwá àti ìyá ẹ, èṣù burúkú ni yín, èṣù. Ẹ̀yin gbọgbọgbọ ló yẹ kó máa pè léṣù. Ó yẹ kó gbé epo wá kó máa ta epo sí ẹ lórí ni. Ẹ máa burú léèyàn o. Ah! Ọmọ ọlọ́mọ lẹ̀ ń ṣe báṣabàṣa báyìí. Ó wá ní kí n love ẹ, love kọ́.
jọ, torí Ọlọ́run, má lọ, má lọ, má yẹ ká yé yẹ̀yẹ́ mi.
Má lọ kí ni? Tó o bá tún ever dá mi dúró, tó o bá tún dá mi dúró, máa pariwo ẹ fún gbogbo ayé. Ń dájọ́ sè tí lè fi jó, máa sọ fún gbogbo àwọn èèyàn. Ìkà èṣù, èṣù.
Mọ̀dàmú, ariwo mi ni mò ń gbọ́, ariwo yìí mò ń gbọ́. Mọ̀dàmú, kí ló dé? Kí ló dé? Ariwo ni mò ń gbọ́ lẹ́nu géètì.
Bàbá, kò sí nǹkan kan.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dákun, ẹ dákun, mọ̀dàmú. Mo rọ́gà bí ẹ ti ń ṣe lọ́ọ̀kan, ẹ dákun torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Ń tọ́gà deserve nìyẹn.
Ah,
Ẹ jẹ́ kí mi máa lọ, ẹjọ́.
ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má lọ. Ah, èṣù lágbára ni kò ní gbàlà.
Bàbá amòye, ṣé dùnú mi lẹ̀ ń fẹ́ àbí bànújẹ́ mi lẹ̀ ń fẹ́?
Mọ́. Ìdùnnú yín mọ̀ ń fẹ́.
Tó bá ti jẹ́ dùnú mi lẹ̀ fẹ́, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fáwọn ọmọ tiyín, ẹ má dá mi dúró.
Ah. Oríta mẹ́ta mo wẹ̀, Ọlọ́run ṣàánú mi o. Dájú, ẹ dákun, ẹ ṣàánú ẹ jọ̀ọ́. Ọ̀gá, ẹ sọ fún mi, ẹ dákun, ẹ má jẹ́ mọ̀dàmú ti ń lọ. Ẹ dákun torí Ọlọ́run. Ah, èṣù mà wọlé yìí o. Ilé ọlá, ilé ọlá, ilé àlàáfíà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ṣàánú mi. Ọ̀gá, ọ̀gá, ìjẹ́ mi ọ̀wá tán báyìí wọ Ọlọ́run torí Ọlọ́run, ìjẹ́ mi tánu ilé yìí. Inú ilé ò ṣe é wọ̀, ìta ò ṣe é lọ. Àti àṣeyìí sí wọ Ọlọ́run Olódùmarè. Èṣù mọ̀ lágbára ni kò ní gbàlà o. Kò ní gbàlà kankan torí Ọlọ́run o. Ọ̀gá.
Kéèyàn náwó kó rẹwà kó dùn wò lọ́mọkùnrin.
Pọ̀. Mami, mami, ayé mi ti bàjẹ́.
Ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́.
Mami, mo sọ fún yín. Mo ní nǹkan tó ń ṣe mí, ẹ má jẹ́ kí n má rí, ẹ má jẹ́ kí n fi ìyàwó ẹ ní ẹni pé wọ́n sọ fún yín pé àfi kí n má rí. Mo ti má rí báyìí. Ojú ti tì mí, ojú ti tì wá màmí. Ọmọ yẹn ti lọ, she's gone.
Ah!
Ó máa délé àwọn ẹbí ẹ̀, ó máa sọ fún wọn.
Ah!
Gbogbo ẹbí ẹ̀ máa gbọ́. Tí gbogbo ẹbí ẹ̀ bá gbọ́ tán, gbogbo ayé ló máa gbọ́. Ó túmọ̀ sí pé wọ́n wà lórí Instagram, social media pátápátá.
Ah!
Ẹni páyé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́ bòbí.
Ayé mi ti bàjẹ́, màmí.
Ọkọ mi, kì í ṣẹ́jú èmi náà. Ìyànjú ni mo gba ọ̀rọ̀ ọmọ ní mo ṣe ń tọ́jẹ̀ ní ká ṣe náà ni mo ní ká ṣe ni. Èmi ò mọ̀ pé bó ṣe máa rí rèé. Ah! Ah!
Màmí, ẹ wo, tí mi ò bá rí ọmọbìnrin kó padà, ká fi owó di lẹ́nu, àbí kí ọ̀nà tá a máa fi di lẹ́nu, màmí, máa para mi.
Ah! Bọ̀dé, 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 look straight into my eyes. Ó mọ̀ pé tó bá ti parẹ́, ó ti pa mí. Bẹ́ẹ̀ ni mo ti kú. Kí ni mo fẹ́ máa dúró ṣe láyé tó bá parẹ́?
Ah!
Yóò má lọ bẹ̀ yẹn, má rò débẹ̀ yẹn tó má rò débẹ̀.
God, God, I'm tired.
Mo mọ̀ pé gbogbo ẹ̀ máa ní solution. Àní ṣẹ̀sín, ó dá mi lójú pé àní ṣẹ̀sín. Ah!
Ipò láti yan tí wá tí àyàn dá màmí.
Ah! Ah! Àbàtà.
Hello, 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 mọ́mi táwọn wá.
Ara mi rírí o, mo rí mú ètè sọnù. Ìyàwó tá a la ṣe tá a fi lé pọn títà fọ̀nà roka. Mo yọ̀ fún ẹ, ìyàwó má ti bàjẹ́, ìgbéyàwó má ti túkà. Irọ́ kí ni mo fẹ́ Kọ́yìnsọ́lá wà wájú mi, mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀, ó wà ní ilé mi, ó ti kó gbogbo ẹrù ẹ̀ pátá. Ìjà tó bá tẹ̀ jẹjà ní bàbá parí ẹ̀. Aná ṣinúwèé lọkọ Kọ́yìnsọ́lá ní Bọ̀dé Bọ̀dé ẹ̀ ṣinúwèé kò lè ta kútú. Látijọ́ tí ọmọ mi ti kó ẹrù dé tó ti ṣèyàwó dénú ilé ẹ̀, kò ṣe láṣọ wò. Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ fún ẹ tí mo fẹ́ ní irọ́ ni? Ṣé mi ẹ á dà fún ẹ, ìwọ náà wàá fojú àjẹkù onísọ, wàá wọlé ẹ. Ó kú sàmánú CDA.
Chairman kí ni?
CDA.
Màmí, ẹ wo mi láìkẹ́ jọ, àmì láìkẹ́ ṣé fẹ́ máa pèrò lé mi lórí ni? Ṣé mo pé tìjú tèmi ló máa jẹ́ ni? Àti ẹ̀ṣìgbọ́n tí ìyá táwọn àtẹ pè. Èwo tún ni àwọn CDA tẹ́ ti fẹ́ máa pè lé mi lórí?
Ẹ lẹ́yìn tí n bá pe ṣàmánú CDA, máa pe gbogbo ọmọ ẹgbẹ́ CDA, nítorí tó bá ti ń rí ẹ ní ilé, kò ní máa jẹ́ pé kọ́ máa bí mi, nítorí ìbéèrè tán máa bí mi, kí ló wá ṣe ìyàwó yìí, kí á ti mọ nǹkan hàn nílé bí mi mọ́, jẹ́ ń pè wọ́n.
Màmí, kí má pè yàn kankan mọ́, ẹ má pè yàn kankan mọ́.
Kí má pè yàn kankan mọ́.
Má pè yàn kankan mọ́.
Ara mi wọ gèrèsè èédú o, ó ti ń ríngì o. Kí má pè ẹ, má pè yín padà, mo nọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ ni. Má pè yín padà, má pè yín padà.
Kí lẹ máa sọ fún wọn tẹ bá rí wọn pé ẹ fẹ́ máa sọ?
Ẹ ṣe bó ní má sọ mọ́, máa kọ wọ́rọ̀ mi sọ ni, àmọ́ máa polówó Bọ̀dé, máa rù sórí báyìí, máa polówó ẹ̀ kiri, máa jẹ́ kó ṣe ẹ̀sìn. Ah! Abájọ láti ìgbà tẹ́ ti ṣèyàwó, inú òta kókó ara orin aya orin yẹn òbí òtútọ́ adẹjọ́kọ̀. Ah! Èrè ìgbéyàwó ọmọ màní abájọ ó ti gùn jọgbọ́n orí ẹ̀ lọ, gbogbo ìyẹn kó fi ṣe nǹkan, ó ti fi dìgá. Bọ́mọ bá ti fẹ́ fáyìn bẹ́ẹ̀ yẹn, tó ti rẹwà bẹ́ẹ̀ yẹn, ó ti fi gbogbo ọjọ́ àárọ̀ rẹ̀, ó ti fi ṣe wàhálà, ó ti fi ṣe orí burúkú, ó dẹ̀ wà mú tí ó dẹ̀ wà kó bá mi kẹrù ẹ̀ wọlé, ó dòkì ṣọ́kò bójú ẹ̀yìn. Abájọ mo ń wò náà kọ́mọ rí gọ̀lọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn, èèyàn afáyìn bẹ́ẹ̀ yẹn kò ní, ó ti fi gbogbo ọjọ́ àárọ̀ rẹ̀, ó ti fi ṣeré. Ah!
Ṣùgbọ́n kó má lè ṣe.
Sọ fún mi pé irọ́ ni gbogbo nǹkan tó sọ. Adúrò ọ̀rọ̀ báyìí ló ń pamọ́ra. So o believe pé kò fi sínú ẹ ní best solution. Báwo ló ń ṣe báyìí láì ṣọmọ kékeré?
Ta ló lè sọ̀rọ̀ ẹ̀ síta? Mi ò lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ síta.
But Bọ̀dé, mo wà concerned about one thing. Lọ́jọ́ bá ṣe rẹ̀, èmi ni mo gbé obìnrin mẹ́ta fún ẹ. Báwo ló yẹ ṣe?
Hey, baby girl.
Yes, baby.
Mo mọ̀ pé àwọn ọ̀rẹ́ ẹ wọ́n ti máa ròyìn mi fún ẹ kíní kan kan kan, but pé màá ṣe ẹ dáadáa, màá rún ẹ gidi.
Yes,
That one is true. I'm very brutal on bed and as well I'm a giver to the core. But tí on bed yẹn, mi ò ní fẹ́ ṣe lálẹ́ because I'm getting married tomorrow.
I know.
And I'm working towards maturity, towards responsibility. So mi ò feel pé ó máa dà kí n bójú ìyàwó mi jẹ́ torí pé mo kàn fẹ́ gbádùn ní gbádùn 35, 40 minutes.
Ẹ bẹ torí mo ní ìdòwò ni mo ṣe jáde náà.
Èló ni wọ́n máa ń fún ẹ tí wọ́n bá gbé ẹ jáde?
Bí a bí 50K.
Okay, I'll give you 100. Àti wà àtàwọn ọ̀rẹ́ 100 100.
Ẹ bọ́ jẹ́ ká ṣe kan náà.
Ah, kí ló ṣe? Mo ní mo ah, wọ́n sọ pé obìnrin lọ̀tá obìnrin. Mo sọ fẹ́yìn sí pé mo fẹ́ get married lọ́la. But how will you feel tí ìwọ bá fẹ́ ní ọkọ tí èèyàn kan ń rún ọkọ ẹ̀ a day before marriage? It's wrong now.
Ok, jẹ́ kí n pa àwọn ọ̀rẹ́ mi wọlé dẹ̀.
No, wọ́n sọ pé jẹ́ kí n pa àwọn ọ̀rẹ́ mi, mi ò tí ì fẹ́, mi ò tí ì toast ẹ. Ẹ ló máa lò fún mi.
Ok, ẹ jẹ́ kí n pa àwọn ọ̀rẹ́ mi wọlé.
Kò sí wàhálà, ó ṣe gan.
Bọ̀dé. Ohun tó mọ̀ tán. Tí bó lòdì kọ́ ọmọ mẹ́ta yìí. Kò sì gbọ́ ọ̀pọ̀ tí mo sọ. Wọ́n ti rẹ̀ tẹ́. Ilẹ̀ ti mọ́ ọ. Bọ́dé. Ah. Hey.
Mi ò ṣe nǹkan pẹ̀lú wọn.
Mo kàn sanwó fún wọn ni. Gbogbo ìtorí tó ṣe bẹ́ẹ̀ ni pé mo ti lo àwọn pa yẹn, wọ́n kàn act lásán ni.
Tí ó bá ṣe pé gbogbo nǹkan ti dàrú tán, ẹni tó ń sá fún ni ẹ kò yẹ kí n gbà ẹ́ láyè kó dúró síwájú mi. Dọ́nà ṣọ́ọ̀rẹ́ ọdún kan ni wà ní àbọ̀dún 2 àbọ̀dún 6 tó wà lè sọ fún mi pé nǹkan báyìí ló ń ṣe ẹ́. Ó mọ bí ta ti ń bá bọ̀ ni wá tiẹ̀ sọ fún mi bóyá ọ̀rẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o, á lè máa wo nǹkan tó máa ṣe sí. Náà sì fún nǹkan tó ṣẹlẹ̀ sí ìyàwó ti kúrò lé ibi tó lọ yẹn, ṣé o mọ iye èèyàn tó tún máa sọ fún? Ṣé o mọ iye èèyàn tó máa sọ fún pé o ọkọ tóun bá ṣe wedding o, òkóbó ni kò lè ṣe?
Stop it now.
No, kò sọ̀rọ̀ stop, mo gbọ́dọ̀ sọ. Kí ni stop náà tó máa lè? Ó mọ nǹkan tó ń pè láṣìírí ni. Nǹkan tó bá wà nùwọ̀ nìkan ni. Nǹkan tó bá ti sọ fún yàn kò ti kú láṣìírí. Òkóbó ni ẹ̀. Bọ̀dé, Bọ̀dé, má jẹ́ kí n tàn yín. Problem ńlá lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. But stage yóò ní ìdá tí ronú jù. Bọ̀dé, kò tí ì yé mi. Kò tí ì yé mi.
Ayé mọ̀ mí lọ, igbó aṣọre, igbó àṣebí.
Bàbá alájà.
Gbẹ́pẹ́ kúrò lórí.
Bàbá alájà. Bàbá alájà. Kí ló dé?
Kí ló fi ṣẹlẹ̀?
Mo rí ọ tó sì tó ṣẹ̀ṣẹ̀ máa ń tó pọ̀ ńlọ ńlọ ńlọ.
Èmi ń lọ ń tèmi nìyẹn.
Ń bọ̀ ńlọ.
Bọ̀yì ti ṣe tán, bọ̀yì ń lọ.
Kí ló dé?
Iṣẹ́ tèmi ti tán bírè ni.
Iṣẹ́ rẹ tán.
Ó gbọ́ tó ní tí mò ń kọ pé ayé mọ̀ mí lọ, igbó àṣebí, igbó àsọ̀rẹ̀, gbèsè kúrò lórí mi, ayé kò dídọ́, èmi mo ṣe yẹ, èmi mo ṣe ò táyé fi ń dìtẹ̀ o.
Ayé rẹ ló ẹrú.
Àmín.
Èyí tí ẹ sọ̀rọ̀ gidi lẹ́nu bí àbí gbogbo wákà ìwo ló ń kọ báyìí ní ìsìn.
Èmi ń lọ ń tèmi nìyẹn.
Fún kíni?
Bọ̀yì ṣe tán, bọ̀yì rèlé o.
Fún kíni? Sọ fọ́gà pọ̀ ń lọ. Ọwọ́ àfòrú bojú, ọwọ́ àjáde lẹ́nu géètì.
Ẹ̀dùn náà ṣe bá gbàlagbà ni. Ṣé ẹ̀yin ò ṣàkíyèsí inú ilé yìí pé nígbà tí ìyàwó ọ̀gá ti lọ kò sí adùn mọ́nú ilé yìí, kò sóyin? Ó tẹ̀lé ìyàwó ọ̀gá lọ.
Adùn wo ni ò sí? Adùn wo ló sọ pé òun ò sí? Oyin wo ló sọ pé òun pọ̀ sọnù?
Tí oúnjẹ àárọ̀ tí yóò bá tọ̀sán, ṣé bá a ṣe ń ṣe sọ̀mùsọ̀mù lórí là ń ṣe nígbà tí ìyàwó ọ̀gá ti lọ? Ṣé bá a ṣe ń ṣèrè?
Ṣé ọ̀gá lọ́wọ́ ni ọmọ lọ?
Tọ́gá bá ní kí n lọ ṣe bí mo wá ni.
Ti fún lọ́ràn.
Ó tó àsìkò láti lọ, òun lèmi ń lọ yìí.
Ti fún lọ́ràn. Ṣé torí oúnjẹ ló fi fẹ́ kú o? Ta ni ọmọ fájá ló ń jẹ?
Ẹ máa fún.
Ìkémi ọmọ fájá ló ń jẹ.
Ẹgbà sẹ́pọ̀.
Ṣé mo gba sí alájá ni?
Ẹgbà méjèèjì papọ̀.
Àbí torí ajá kí wọ́n fi gbà ọ́ ni?
Ẹgbà méjèèjì papọ̀. Ẹ wo, èmi ò ẹ wò ó, ṣe rí ẹ̀yin ẹ jókòó síbí. Tẹ́ ẹ bá ní ṣe rí, mo kàn máa ń wò yín ni. Ẹ ilà ẹ yẹ fi jọ Ọbásanjọ́, ẹ fi làákàyè jọ rárá. Ẹ̀yin ò mọ̀ pé wàhálà wà nulẹ̀ rárá. Ẹ̀yin gan ẹ̀rí pé ẹ ti ń rù. Ẹ̀rí ẹ̀ka ibo ti ń kó jọ.
Àlọ́rọ̀ kọ̀rọ̀ kẹnu ẹ̀ kò sọ́mọlúàbí kan.
Ẹ wò mí, tọ́ka bá ti béèrè, ẹ sọ fún pé èmi ti lọ.
Ó wàá fòru lọ, ó fòru wá, ó tún fòru lọ.
Ó gbọ́ bí Orlando ṣe kọrin. Ẹ̀dùn jalè, ó ti fòrú lọ, ẹ̀dùn jalè, ó fòrú lọ.
Ó lè ní ọ́.
Ọmọ pé bí tó máa ta pítẹ̀ sí. Ẹgbẹ́ gbọ́ epo. Òru ni mo.
Sọ báyìí.
Ṣé mo gbájá sápò ni?
Kí ni bẹ́ẹ̀ nù ọkùnrin?
Ó fi lọ́ka gbá mi. Desire.
Kí ló di sí?
Ara mi ṣe gírí, ó fi lọ́ka gbá mi àbí?
Òwò káwo ní bẹ́ẹ̀ lọ́ọ̀ mi. So bó o ká lọ́ọ̀ mi.
Ó fi lọ́ka gbá mi.
Sọ̀rọ̀ ká lọ́ọ̀ mi.
Èmi ti ṣetán, mi ń lọ.
Bí wọ́n bá pọ̀ ojú nǹkan mọ́mọ́lé ẹ o.
Èmi jí nǹkan kan.
Bí wọ́n bá pọ̀ ojú bí bọ́gà bá wà nǹkan tì nínú ilé mọ́mọ́lé ẹ o.
Èmi jí nǹkan kan.
Yes.
Èmi jí nǹkan.
Èmi ọmọ tó dìnnú àpò.
Tẹ̀wó.
N ò ní àpò ẹ. N ò lápò ẹ tú.
Ẹ wo tàpọ̀ mi wò.
Jáde bọ́ọ̀bà jáde.
Èmi fẹsẹ̀ tèmi rìn jáde, ọlọ́mọdé bó kú ẹkú mi.
Wọn ò lè gbókù, Wọn ò lè gbókù tèmi kó mi.
máa gbé kó mi. Orí fẹ́ǹsì náà máa sọ́dà.
Wọn ò lè gbókù tèmi kó mi.
Wọ́n fà mí lọ́wọ́.
Géètì lọ fọ́ ọ lọ́wọ́.
Olú olùkúdẹ.
Bẹ́ẹ̀ ni.
Olú olúwèrè pé.
Kọ̀tán kọ̀tán kọ̀ yẹ ẹ jẹ́jẹ́ ń bọ̀ sí i. Alájà òsì. Ó ń jìbìtì ẹ̀ yẹ̀yẹ̀. Alájà olè ó jí nǹkan ọ̀gá. Mọ̀mọ́ ilé ẹ̀ bí wọ́n bá sọ pé ó jí nǹkan wọn ń mọ̀ gàdélé ẹ̀. Ayé wọn mọ̀ láfaradà kankan o. Tì fún lọ́rùn torí pé kò oúnjẹ òpè mẹ́ta tí wọ́n tí mọ̀dàmú máa ṣe mọ́ lọ́sàpò lé sí o.
Kí ló ń ṣẹlẹ̀?
Ìyá wa, ẹ̀yin náà mo fẹ́ ránṣẹ́ pé.
Pé?
Ẹ wo, tí máa fún yín ní ẹyọkan tó kù yìí, tẹ́ bá ti lò báyìí, kí ni yẹn ó lè wọ́n yín báyìí.
Ẹyọ kan wo?
Àlòkù kankan tí mo fẹ́ ṣe tí mo fẹ́.
Okùn kankan wo? Ẹyọ kan tó kù yẹn náà ló máa pa ẹ́. Òun ló máa rán ẹ sí kòtò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àbàtà, àbàtà, ìwọ ń fi èrú gbàbùkù.
Mo dáhùn.
Ó fọgbọ́n gbowó lọ́wọ́ mi.
Bíi ti báwo?
Ó ń lu jìbìtì.
Jìbìtì kẹ́?
Mo ń gbéṣẹ́ fún ẹ. Ó dẹ̀ ń gbowó lọ́wọ́ mi. Bó ṣe ń gbé nǹkan fún mi, mo ń gbé fọ́mọ mi, ó ń lò. Mo ń gbé fún, ó ń lò. Ìkọ̀kọ̀ ò ṣiṣẹ́ bẹ̀. Ṣé o mọ̀ pé wọ́n lọ sọ fún mi pé kí n lọ fẹ́ yàwó fọ́mọ mi?
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ yàwó fún tán. Ó wá sọ mí di ìyá ìyà. Ó sọ mí di ìyá òṣì lójú ọmọ mi.
Kò ṣiṣẹ́.
Ó sọ mí di alábùkù lójú ìyàwó ọmọ mi. Àbàtà, ṣé o mọ̀ pé ìyàwó ọmọ mi ti kẹ́rù jáde nínú ilé nísìn tó ráṣìírí ti tú? Àṣírí ti tú sí lọ́wọ́ o.
Ẹ bá jẹ́ ká dánṣẹ́ tí mo sọ yìí.
Iṣẹ́ wo ló ń dánwò?
Ká bá dánwò nǹkan ọmọkùnrin rẹ̀ á dìde.
Wo Àbàtà, jẹ́ kí n sọ fún ẹ ní tí mo torí ẹ̀ wá rèé o. Sórí gbogbo owó tí mo kó fún ẹ pátápátá, gbogbo ẹni máa gbà lọ́wọ́ ẹ. Máa gba owó mi lọ́wọ́ ẹ tí ò ní dín kan. Tó bá kọ̀ tó o kówó mi sílẹ̀ fún mi lẹ́rọ̀, wá kólẹ̀ lélẹ̀ torí ọlọ́pàá bá wa dá sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo owó tí mo kó fún ẹ pátápátá, bí mo ṣe ń fún ẹ ni mò ń kọ́lẹ̀ o. Mo mọ iye tó jẹ́. Gbogbo ẹ ni màá gbà lọ́wọ́ ẹ, màá ṣàn ẹ lọ́wọ́ nù báyìí, màá gbowó mi lọ́wọ́ ẹ.
Àbíkẹ́ ní sùúrù.
Bẹ́ẹ̀ ni mo sọ, tó o bá kó owó mi sílẹ̀, gbàdógbàdó agbowó àgbàdo lọ́wọ́ mi àti ẹ̀, mò ń padà bọ̀, ìpadà bọ̀ mi, owó mi mò ń bọ̀ wá gbà tí mi bá bá ń lẹ̀. Wàá ríran wò.
Oògùn tá a ṣe fẹ́nìkan tó jẹ́ fẹ́nìkan, ó lè má jẹ́ fẹ́lòmíì. Kí ni ìṣe yá yìí báyìí? Mo ń retí ọlọ́pàá, mo ń retí ọlọ́pàá.
Irú kí lèyí? Irú kí lèyí?
Mo ń gbọ́.
Daddy,
Kéèyàn náwó kó rẹwà kó dùn wò lọ́mọkùnrin.
ayé mi ti bàjẹ́. Ó ti ta po. Ṣe rí, mo mọ̀ pé ẹ kàn ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ ni mo mọ̀ pé ìyàwó mi á ti sọ fún yín.
Mi ò mọ kankan, mi ò mọ tó ń sọ.
Bọ̀dé, ó tẹ sọ̀rọ̀ náà.
Ṣé wọ́n mọ̀ pé?
Mo mọ̀ pé sà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sà, Bọ̀dé ní problem gan.
Ó ti sọ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì ló ti sọ problem, kí ló ṣẹlẹ̀? Ó ló mọ̀ pẹ́.
Ẹ sà, Bọ̀dé ò lè bóbìnrin.
Ó ṣe hán, ó ṣe hán, kò jẹ́ kí n gbọ́ tó wí.
Bọ̀dé ò lè bóbìnrin lájọṣepọ̀.
Bọ̀dé, gbọ́, kí ló ṣẹlẹ̀ jàre?
Kò parọ́ sà. Ẹṣin inú ìwé ni mi. Mi ò lè bóbìnrin ní nǹkan kan pọ̀.
Ẹ̀bùn tó má rí náà ṣé mo fún ọmọ mi?
Ìgbà tí mo fẹ́ sá, mi ò mọ̀ wípé mo kàn wicked ẹ ni, kò yẹ kí n fẹ́ ọmọ yín rárá. I was just wicked nígbà tí mo fẹ́, kò yẹ kí n sá.
Ní sùúrù, ní sùúrù. Ẹ kí ni wọ́n jẹ́?
Fẹ́ràn mi.
Ìwọ dẹ̀ ti mọ ilé tipẹ́tipẹ́.
No sir, kò open up fún mi náà. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi níjọ́ tí mo mọ̀ gan. Ó mú fi wí pé ká wá sọ́dọ̀ yín.
Ẹni tó bá máa wọ ẹ̀yàn tí yàn bá kú tán, nígbà tí yàn bá wà láyé yòókì fi òun pamọ́ fún. Kí ló tó sọ fún mi látọ̀dọ̀ yìí?
Ah, Daddy, kò ń ṣe nǹkan tó gba ẹnu mi láti kàn dédé.
That is the problem. Àrùn tú mi síta kí n fi ẹ́ sílẹ̀, bòmí mára kí n pa ẹ́. Ṣé mi tí mo sọ fún ẹ wípé ṣé o lè sí gbẹ́rẹ́ kádà má lè rìn, ṣé o lè sí gbẹ́rẹ́ kí ìbọn má lè rìn, ṣé mo ṣe léètì? Kápọ̀ sọ fún mi.
Daddy, létí wo ló ń bá mi gbọ́? Mi ò lè jẹ́wọ́ ọ̀rọ̀ ẹ̀ síta. Mi ò.
Níbo lẹ́yìn tí wàá mú dé?
Ìtòrí ẹ̀ náà la ṣe wá sọ́dọ̀ yín.
Níbo lẹ̀ tí mo dé? Ẹ ṣáàjọ náwó ẹ̀. Kọ̀ọ̀rọ̀ àkàn fún ẹ rí? No, kò fún ẹ lọ́wọ́ rí. Nígbà tó wà ní problem tó mọ̀ yẹn, kí ni solution tó ti wá?
Solution náà la wá sọ́dọ̀ yín.
Tẹ́mi wá sí láyé ńkọ́?
Ẹ ní kú sá.
Kí la wá fẹ́ ṣe báyìí o? Ṣé kò le rárá ni àbí kò le púpọ̀?
Ìjọ tí mo ti gbọ́njú mọ́ra mi kò dìde rí, ó kàn gùn nàgbọ̀nàgbọ̀n ni, kò dìde rí.
Virgin man ni. Virgin man. Ó bí ẹ mọ nìyẹn o.
Kó máa lè ṣe.
Ṣé wọ́n lè ṣe àbí wọ́n náà lè ṣe ká mọ̀ bí wọ́n máa kó méjèèjì pọ̀?
Mo lè ṣe dáadáa.
Kò tún máa rí.
Bẹ́ẹ̀ ni.
Mo ń bẹ̀bẹ̀ wípé
Bímbọ́lá.
Ẹ̀gbọ́n mi.
Àìsàn bó ti wù kó kéré mọ́.
Lọ́nà wo? Kí ló dé tí àdàbà ń pògèdè bíi pẹ̀yẹ̀lí ò gbọ́?
Bàbá má fi sí mi lágọ̀ọ́ ara.
Nígbà tí iná ń jó ẹ lábẹ́ aṣọ tó dẹ̀ ní ẹ̀gbọ́n àtiwọ́ àtọmọ ẹ àtọkọ ọmọ ẹ ẹ̀ẹ́dẹ̀ bomi gbọ́ rárá sódà.
Ẹ̀gbọ́n mi, iná òjò èmi àti ọmọ mi lábẹ́ aṣọ o. Ọkọ ọmọ mi níná ń jó lábẹ́ aṣọ, kì í ṣàwà.
Ẹ ṣùgbọ́n yóò bá sọ pé iye kan lába wọn ò ju mẹ́ta náà lọ. Nígbà tó jẹ́ pé fámìlì gbogbo àtọkọ ọmọ ẹ àtọmọ ẹ àtiwọ́ àtèmi ní tó bá ti bójú ṣé wọ́n mọ̀ kó ti bá mú.
Ẹ wo ẹ̀gbọ́n mi, kò sọ̀rọ̀ nú ìtẹ́ ìsọ yìí, kò sọ̀rọ̀ nú ẹ.
Ṣé o torí ìṣòro tọmọ yẹn nísìn ló ṣe wá lọ mú ọmọ tiẹ̀ ló lọ mú kó ń bẹ̀?
Ṣé ìṣòro kékeré ló ní? Èèyàn àríbẹ̀ yẹn àjòyè ṣinúwèé ẹ̀dẹ̀ wà ní kọ́mọ jókòó síbẹ̀, irú ìjókòó wèrè wo ni ẹ̀gbọ́n mi?
Torí ẹ̀ ló ṣe wá lọ mú kó ń bẹ̀.
Èmi ṣé òun ló sọ fún mi pé mo wá mọ́mọ lọ́dọ̀ òun? Èmi ò lọ mọ́mọ ń bẹ̀ o. Ó sú ọmọ kò lè faradà mọ́ ló ṣe kó ẹrù ẹ̀ tó fi kó wálé.
Ẹ yóò bá sọ pé yẹlé òní bó ń lè jẹ kó bó ń lè mú kó wá dọjọ́ kú ó lé kó yẹrí.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ kúrò bẹ̀ jàre. Ó ní ikú tí ẹyẹ lè bọ̀ onílé kú.
Ẹ lọ́mọ tó jẹ́ pé ìwọ fúnra ẹ ló mú dọ́dọ̀ mi tó máa ń pọnlé, ah, alálùbáríkà ọmọ, ọmọ dáadáa kan bíi 25, ṣé o tún wá dàbẹ̀ báyìí?
Yẹn nígbà yẹn nìyẹn, kì í ṣe nísìnyí tá a wà nú ẹ̀. Ẹ̀yin náà wò ó, láti bíi oṣù 6 sí 7 tí n bá béèrè lọ́wọ́ ọmọ mi, ẹ báwo dẹ̀ ni mọ́ mi, àwọn ojú Ọlọ́run alpha, àwọn ojú Ọlọ́run, ìjọ mélòó náà fẹ́ fi wòjú Ọlọ́run, ìgbà wo náà tó bá mọ ibi tọ́lọ́run gbójú sí? Ẹ sọ fún mi.
Eré wo ni wọ́n ti bá sá?
Èmi.
Ìgbésẹ̀ wo ló ti bá wọn gbé?
Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ yìí, èmi àbá sáré ẹsẹ̀ rúwo ni mo fẹ́ gbé? Ṣé mi ni mo bí ni? Ṣé mi nìyá ẹ̀ ni? Kí ni ìyá ẹ̀ wò láti pín níṣẹ́ láti kékeré tí ò ti bá sáré sí ọ̀rọ̀ ara ẹ̀ tó fi máa jẹ́ mi ni máa máa sáré wèrè kiri? Ẹ̀gbọ́n mi, ẹ tẹ
Kí ni ká ṣe?
Ẹ̀yin mi kò sí nǹkan tẹ́mi fẹ́ ṣe. Èmi ní kankan tí máa ṣe. Ọmọ mi ti wá bá mi, tó bá dẹ̀ ti ya á fojúlẹ̀ á wẹ́ni tó dángájíá.
Anyway, èmi ti bá gbégbèsè.
Irọ́ ni o.
Bó tiẹ̀ jẹ́ pé tí mo jẹ́ nínú ọlá ẹ̀ ò tó nǹkan kan, kò tó tiẹ̀, mi ò ní rò yẹn, máa ro pé ó ṣe dáadáa sí mi. Mo ti bá gbégbèsè o. Wọ́n dẹ̀ sọ pé solution máa wà. Ṣùgbọ́n ibi tó gbà kan ìwọ tí mo fi ní kó wá ni wípé ọmọ mi ó máa jókòó báyìí, ọkọ ẹ̀ ó máa jókòó báyìí, ẹni tó fẹ́ tọ́jú ọkọ ẹ̀ ó máa jókòó báyìí, ó ní tó fẹ́ bí wọ́n àti tí wọ́n jọ máa ṣe lára bá yá.
Ọmọ ìwọ ṣé kìí ṣe kọ́ ìsọ́là tèmi?
Ó ní.
Kò lè ra ayé ìjọ yẹn.
Ǹjẹ́ òmùmú?
Ó níbi tó fẹ́ lọ́njọ́ tẹ́ fẹ́ mú yẹn.
Àníjọ́ òmùmú.
A ní ó níbi tó fẹ́ lọ́njọ́ tẹ́ ẹ mú.
Ìjọ Monday mùmú.
Tẹ́ wá rí, kò sí nílé.
Tuesday.
Kò sí nílé.
Wednesday.
Kò sí nílé jálẹ̀ oṣù yẹn. Kò sí nílé.
Next month.
Ẹ wò, ẹ ti ń lọ́ mi lífun, mo ní kò sí nílé, ẹ dẹ̀ sọ wípé kinní kan. Tó bá yá nísẹ̀ ní èèyàn tàpá sí yẹn, èèyàn ṣe.
Ọ̀dà, mo pàṣẹ fún ẹ. Mo fẹ́ kí ọmọ mi kó wá, kí ọkọ ẹ̀ kó wá. Lọ́wọ́ tiẹ̀ máa wá padà túká, ẹ̀yọ́ kan tí mo pàṣẹ yìí kó pọ̀ sí náà.
Ẹ wò, mi rò pé yẹn máa ó máa ṣe ṣe o pé téèyàn bá tún wá ní rárá nísì ẹ̀níyàn kọ̀rọ̀ sí i.
Eléyìí ni màá fi mọ̀ bóyá ẹnu mi ká ọ̀rọ̀ àbí kò ká ọ̀rọ̀. Mo fẹ́ kó àtọkọ ẹ̀jọ̀ jókòó báyìí. Tó bá máa ṣe é ṣe, màá mọ̀. Tọ́rọ̀ wọn bá ní ṣe é ṣe, màá mọ̀.
Ṣé kò jù yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo gbọ́ ni mi ti gbà. Bó bá dẹ̀ ṣe jẹ́ màá máa jẹ́ ìgbọ́. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Human being, mi ò lè gba ọ̀rọ̀ èèyàn gbọ̀mọ́ láyé. Ìwọ ló mọ ọmọ ìwá, ọmọ ìlàwọ́, ọmọ ìdá, ọlálùbáríkà ọmọ, ó ti yá di ohun tí wọ́n ń kọ́ tì. Káì káì, human being.
Náà ló mọ nǹkan tó ń ṣe tó ń kégbe wèrè báyìí. Ṣé ò sí?
Ìyá mi, ṣé kìí ṣe pé ẹ fẹ́ jáde?
Tí n bá wá fẹ́ jáde ńkọ́, kí ni tiyín?
Pé mo tiẹ̀ bá yín lé ní inú mi ṣe dùn.
Ṣé ò sí? Ṣé ẹ ṣìnà ni àbí ẹ mọ ibi tẹ́ ń lọ? Kó má jẹ́ pọ́tọ̀ níbi tẹ́ ń lọ kẹ́ ẹ tó wá yà ń bí, torí bí kì í ṣe ibi tẹ́ ẹ lè yà rárá. Ẹ kọjá síbi tẹ́ ń lọ ní ìbáyín lọ́rọ̀.
Mummy Kọ́yìnsọ́lá, kí ló wá dé nígbà tá kì í ṣàlejò ara wa? Mi ṣe ní mọ̀nà ibi tí mò ń bọ̀, mo mọ ibi tí mò ń bọ̀. Kí ló dé tẹ wá gbójú ìjà kò mí báyìí?
Mi ní gbójú ìjà, ojú ẹ̀rín ni ìbàgbé pàdé yín. Ẹ rí i pé kalẹ̀ yín. Ṣé bá bí amọ̀ lẹ́yìn? Àbábí amọ̀ kọ́ ni? Ẹ mọ̀ pò tí ọmọ yín wà, ẹ dẹ̀ wo ṣoṣo, ẹ dẹ̀ wà fẹ́ ọmọ tèmi, ẹ fẹ́ fún ọmọ yín. Níbo náà ń ṣerú ẹ̀?
Ẹ wá rò wípé ẹ lè bá ti ọmọ mi jẹ́, ẹ lè bá tiẹ̀ jẹ́. Tẹ́ ẹ bá lérò pé ẹ fẹ́ bá ti ẹjọ́, Ọlọ́run ò ní gbà fún yín.
Màámi, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó yanjú ẹ, ẹ jẹ́ kó yanjú ẹ.
Ah, tó bá jẹ́ kì í ṣe pé mi ni mo bí ẹni bá náà máa lè ní wọ́n máa lè lòwú ọmọ àlè ni ẹ tí màá fi parí ọ̀rọ̀ tó bá dá sí i, kò sí nǹkan tí mi ní fẹ́ dá lára ẹ wò.
Mọ́mì kan Ìsọ̀lá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé abiyamọ ni mí o. Mi lè mọ̀ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ kí n dẹ̀ wá fẹ́ ọmọ yín, kí n wá fẹ́ fọmọ mi lọ́mọ tí mo fẹ́ ní ṣùlọ́kà. Tó bá jẹ́ mi náà ni mo bí Kọ́yìnsọ́lá, mi lè gbàdúrà kó fèsì irun tó ń fèsì yìí. Ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ yín, ẹ bá mi bẹ̀ Kọ́yìnsọ́lá kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Èmi àti yín gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́ ká wá jọ wá àtúnṣe sí ọ̀rọ̀ tó wà ní.
Ẹ padà jàre, ọwọ́ kílẹ̀ wá dé mọ́ra àwọn bí ẹni dégbá kémi jẹ́ kí Kọ́yìn padà sọ́dọ̀ yín. Ah, ó dò kí ṣàn kò bójú ẹ̀yìn. Kọ́yìn á padà, kí ni kó wá mú jáde, kí ni kó wá jókòó tí o? Torí mi ò mọ nǹkan tí Kọ́yìn fẹ́ wá jókòó tì. Àwọn amúkáwé ní kí kémi àti yín jọ ṣé èmi ni mo bí Bọ̀dé? Ṣé bẹ́yìn lẹ́yìn bí Bọ̀dé? Kọ́yìn lèmi bí. Ẹ̀tọ́ ìyá lórí ọmọ mo ti ṣe fún Kọ́yìn láti ilẹ̀. Mo ti mọ gbogbo nǹkan tó wà lára ẹ̀, mo yẹ gbogbo ara ẹ̀ wò. Tó bá jẹ́ pàbí àmọ́ gidi lẹ́yìn, ó yẹ kẹ́yìn náà yẹ ara Bọ̀dé wò, kẹ́ ẹ̀ wo bó ṣe wà láti ilẹ̀ kó tó di pé ó dàgbà sínú ẹ̀. Ẹ wò, ẹ pàṣẹ fún ìjà lọ, èmi ò tẹ́ra yìí, kò sí nǹkan tó jọ. Ẹ máa lọ, tẹ́ ẹ bá lọ máa fi sórí dúró o, máa fi sórí dúró. Ẹ máa lọ, ẹ máa lọ, bẹ́ẹ̀ bá dẹ̀ lè lọ, ẹ dúró síbẹ̀, máa fi sórí dúró. Àtúnṣe kọ́, àtúnrà ni.
Bàbá mi.
Bàbá sì bẹ́ẹ̀.
Ṣé ẹ bínú sí mi báyìí?
Kí la fẹ́ ṣe?
Mo lọ yanjú àwọn nǹkan kan ni. Bí mo ṣe délé tí mo rọ́ níṣẹ́ yín tán lẹ́ẹ̀ tí wá náà ni mo ní gbéra kí n máa bọ̀ wá bí. Torí irú yín kọ́ ni ẹ dọ́dọ̀ mi, ẹ wá ní bá mi lè wá ní dọ́dọ̀ yín.
Ẹ̀mẹ́rin mo wá.
Ọ̀pọ̀.
Ẹ̀mẹ́rin. Ìwọ náà wàá bùkù. Tó bá lọ ṣàwo bẹ́ẹ̀ sọ pé ó lọ ṣàwo, kí ló tó pa fóònù ẹ̀?
Bá a bá ń ṣiṣẹ́ fún yàn lọ́wọ́, bẹ́ẹ̀ lómi bá ń pè wá yóò máa dá nǹkan tí ò sí lẹ̀ ní wọ́n láti pa kí n kọjú wọn sí oníṣẹ́.
Orí ẹ̀ náà sọ, ẹ wá máa mú yàn dàní jọ́ mi wà fún fóònù àlọ́ dúró síta. Nígbà bá dẹ̀ ṣe tán, àwọn olópè mi ò, wọ́n á lè jíṣẹ́ fún ọ.
Mo tún kẹ́kọ̀ọ́ lára.
Ẹ̀mẹ́rin mo wá, ọ̀kadà tó kọ́kọ́ pé mo wá 300 ló gbà. Torí kò mọ̀ náà ṣáà gbogbo tí mo gbọ́ ọ̀kadà wà sọ́dọ̀ á tó 2,000.
Gbogbo ẹ̀ ní fún yín.
Irọ́, ìyẹn kọ́ tó bá fún mi máa gba oúnjẹ ọmọ ni o.
Oúnjẹ ọmọ ni.
Ẹ ṣùgbọ́n ìyẹn kọ́ mo torí ẹ̀ pé ah, ó jọ bàbá rẹ.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Ó làwọn tó fi kú ni.
Èdè òkè lójú rí bẹ́ẹ̀.
Iwájú tó dojú kọ lọ́wọ́ àjò dáa.
Àṣẹ bàbá.
Ìwọ náà túbọ̀ dàgbà wá dògbò.
Àṣẹ, àṣẹ bàbá, àṣẹ bàbá.
Iná kan ló ń jó lórí omi.
Iná bíi ti bó.
Ọkọ ọmọ mi ni kò lè ta o, kò lè bóbìnrin lájọṣepọ̀.
Ẹ̀sìn inú ìwé.
Mi ò rí rẹ̀ rí o, èmi ò mọ̀. Ó Gíríkì lọkùnrin, ó géńdé, àṣẹ kò lè takutu. Wàhálà tá à ń bá káàkiri mọ́ ni ẹ̀. Kò sí ṣòro náà láyé. Tó yẹ pé bàbá Agbẹ́bọláàjì wà láyé, orí fóònù tí máa pọ̀fọ̀ tí nǹkan ọmọkùnrin ẹ̀ máa dìde. Wọ́n gbà bàbá rẹ̀ ti lọ, Gbẹ́bọláàjì àṣẹ. Mo ti fẹ́.
Arákùnrin ò lè takutu.
Rárá àti rárá.
Kò lè ta tẹ́tẹ́.
Kò ṣe rí.
Èyí ò ló kéré jù. Bá mi, ẹ fọkàn balẹ̀.
Ìwọ náà lè ṣe.
Èmi Gbẹ́bọláàjì so oògùn arágbérí ọkùnrin ogun arábàmbí ọkùnrin ìjà. Oògùn bẹ́ńlẹ̀. Bá mi, oògùn bẹ́ńlẹ̀.
Bàbá ẹsẹ̀ nínú ẹ̀ ṣe é mọ́ kíra ibi ó fújì. Kọ́kọ́ kọ́kọ́ sọ pé bàbá Fágbélé, bàbá Táwà, ọkọ̀ Àdìjá lẹ́kọ̀ọ́kọ́.
Kéde òkè ó sáré o. Bàbá mi kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ, àṣẹ.
Láṣẹ Èdùmàrè.
Èló ló máa ná mi?
Arákùnrin tẹ́ pè lọ́mọ yín o, ìyàwó ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Ọlọ́mọ àlè bàbá rẹ̀ ń kọ́, ó níbi ọ̀rọ̀ kú sínú. Ìyàwó ń bẹ lọ́dọ̀ ẹ̀ kò sí tó náà ti jà, wọ́n ti túká.
Ẹ wà wá bí wọ́n ṣe papọ̀ báyìí, torí ibi tá a parí iṣẹ́ sí, àwọn méjèèjì gbọ́dọ̀ wà papọ̀. Àmọ́ yóò ná yín ní owó. Yóò ná yín lówó.
Tòwó ló kéré jù, pípapọ̀ níṣòro tó náà ti túká.
Ẹ̀wọ́n náà bá ṣe papọ̀.
Èló ló máa ná wa?
Owó.
Jọ torí Ọlọ́run, mo mọ̀ pé mo parọ́ fún ẹ, mo mọ̀ pé mo hùwà ìkà, mo mọ̀ pé ẹni tí ò dáa ni mí. Ṣùgbọ́n báwo ti wà bí kò dáríjì mi. Bàbá tí mo lọ bá, ó jẹ́ kó máa yé mi wípé tí o bá Tẹ̀lé mi wá pé ọ̀rọ̀ yẹn ò lè lójútùú. I just need you to come with me. Bó tiẹ̀ jẹ́ ọ̀kan ẹ̀kọ́ tó máa ṣe fún mi láyé ẹ̀ nìyẹn, just do it for me, please. Jọ, torí Ọlọ́run. Jọ.
Bọ̀dé. Ìfẹ́ tí mo ní sí ẹ. Wáyé tó ṣe ń parọ́ fún mi, wáyé tó fi sọ fún mi láti.
Ò lè jẹ́wọ́ ọ̀rọ̀ ẹ̀ síta ni.
Ṣé mo pé mi mo tún máa sún mi? Gbọ̀ngàn gan ni o. Nítorí tó lè fara hàn mí pé nǹkan bá ń ṣe. Tí bá máa fẹ́ máa fẹ́. Wáyé tí wọ́n tó ń tẹ̀ ṣe ń dúró fún mi, mọ́mí lọ tí mo tún ń gẹ́gẹ́ bí ìyá. Tí mo fara ti ẹ̀yin méjèèjì. Ṣé mo rí bẹ́ẹ̀ ṣe? You know how much I love you. You know, I have decided to spend the rest of my life with you. Mo dáyé máa wò mí.
Ah, ìyá Àbọ̀dé. Ah, nídàá.
Kí ló ṣẹlẹ̀ tí mo ṣẹ́bi pé òru máa fi ń ṣiṣẹ́?
Ẹ tí ì lọ ni.
Ẹ ṣe bí mo ní kí n wá wo bàbá ẹ̀ ń lé ní kí n tó máa lọ. Èmi náà ti ń lọ torí àwọn tá a jọ ń lọ sí ọjà wọ́n ti ṣe tán. Mo lè ti sọ fún wọn pé ká pàdé ní ọjà àbá, kódà gan wọ́n ti fẹ́ lòdù tọ́ báyìí. Ẹ mo fẹ́ lọ pàdé wọn.
Àmọ́ ìyá Bọ̀dé, ẹjọ́ ẹni sùúrù, ẹni sùúrù. Bẹ́ẹ̀ wọ́n fẹ́ máa lọ ọkọ̀ alájàpá tẹ̀ ń lọ. Ẹ má mọ̀ jẹ́ kí ilẹ̀ mọ́ sókè tó máa lọ.
Ẹ̀yin náà ti mọ̀ pé iṣẹ́ olóru là ń ṣe. Iṣẹ́ wo ò gba kílẹ̀ mọ́. Ṣé ẹ rí, òru la máa fi rìn. Ká tó dé kó ká tó dé gbogbo ẹ̀, ìdájí làwọn ẹ̀ máa bẹ̀rẹ̀ sí máa wá rajà. Ẹ jẹ́ máa lọ. Ní màá rí yín tí n bá ti dé.
Ìyá Bọ̀dé, má ti lọ.
Wọ́n máa rí, ẹ bá mi kílé o.
Ẹ má ti lọ.
Ẹ bá mi dílé mú o.
Ẹ wo ọmọbìnrin yìí nígbà ìtòwú Ọlọ́run ọba. Ayé mà gbẹgẹ́. Ah, tó wọ́n ló mọ o.
Bí ìyá yín ṣe ṣàgbákò àrìnfẹsẹ̀ sínú.
Ṣé pé màmí ló ṣe àṣìṣe tó tó yìí tí wọn ò dẹ̀ mọ̀ pé àwọn ṣe rárá?
Ìyá rí ọmọ kankan, abiyamọ lọ́jọ́ tó le koko ni. Ọ̀sáré ọgbìyànjú kọ bí ọba yìí, ó bí ọlọ́kùnrin tó dápé dáadáa. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ló jẹ́ kí kinní wọn rí bẹ́ẹ̀. Èdè òkè wá níjọ́ mọ̀nira. Ìyá rẹ̀ gbìyànjú, gbogbo babaláwo tí ìyá rẹ̀ lọ ń bá kìí ṣe pógùn òbí lọ́wọ́ wọn. Oògùn bẹ lọ́wọ́ wọn, wọn ò wádìí agbára wo ni. Àwọn nǹkan tí ò yé wa pọ̀ ju tó yé wa lọ. Ìlú mi ń bẹ, ọkùnrin tọkọ-tìyàwó ò gbọ́dọ̀ bára wọn sùn lọ́sàn-án, ó léwu. Bẹ́ẹ̀ sì rèé, ìlú mi ń bẹ, oríṣiríṣi èèwọ̀ kan ní ń bẹ ń bẹ. Ohun tèmi mọ̀, babaláwo mi ò mọ̀. Àmọ́ ká sọ pé ṣé ilé yìí ọ̀dà lójú dáadáa, mo lè ṣe.
Ẹ jọ̀ọ́, ṣé pé ẹ máa bá wa rí solution sọ́dọ̀ tó wà nílẹ̀?
Ah, ìyẹn ti ṣe. Èmi gbẹ́bọ láàjì so oògùn. Àrágbérí ọkùnrin ogun, arábàbí ọkùnrin ìjà. Iṣẹ́ wo ni mo gbà? Kájéwé kájégbò, iṣẹ́ tá a fi rán mi látọ̀run wá ní ọ̀rọ̀ ńlọ́rùn dáadáa. Iṣẹ́ ńlá ni. Mo sì ṣetán àti ṣe fún ọ. Àmọ́ yóò ná ọ lówó.
Owó, bàbá ẹ wo, kékeré ni tó wò yẹn. Ah, máìdí ẹni àmọ́ tó bá máa ná wa. Ẹ ṣàjẹkára ọkọ mi kó dá pé.
Má dààmú ara rẹ. Torí bàbá pẹ́ńsọ̀n lèmi fi ń ṣe gbọ́n tí mò ń ṣe. Ó tóbi lọ́wọ́ mi. Bàbá ń tóbi lọ́wọ́ mi. Àkúrọ́ ǹjẹ́ fi wọ́n ṣeré. Ẹ wá fọkàn yín balẹ̀. Ẹ ní mọ̀ nira. Ẹ ní bòrìbòrì báwọn jójó tí ọ̀dà ara yóò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Ẹ káre, ẹ káre, ẹ káre.
Igi kówó ní kówó. Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Oríṣiríṣi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ kí má ṣe lé Oríṣiríṣi bí oríṣiríṣi ilé. Oríṣiríṣi oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Kọlẹ̀kùn kó tó wọlé kó má
Tún yẹ̀ wò ó.
Owó mi wà lórí ẹ̀.
Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo fẹ́ fún lábàtà òun lọ́pọ̀ lápàtà wá. Ìyá ní kó lọ sùn ká má gbàdúrà.
Bóyá kò tún ṣèkẹ́.
Tó bá ti kú òtútù wá ní kó lọ máa
Just tired of being tired.
Ohun a bá fi pamọ́ ló máa níyì. Àbíamọ ayé ò ní fojú sunkún ọmọ.
Kò sí nǹkan kan. Ṣé wàá mú owó wá? Mami.
Bọ̀dé. Ẹ káàbọ̀. Kọ́ mi.
Ọmọ mi wà.
Ọkọ mi.
Ẹ káàsán ma. Ẹ má bínú sí wa jù. Mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ẹ má bínú sí mi. Gbogbo ọ̀nà tí n bá gbà tí mo ti fi ṣẹ̀yìn tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Mi ò lè bínú sí ẹ, ìwọ èmi gan ló yẹ kí n máa bẹ̀ pé kó má bínú sí mi.
Ṣé rí tí mi mọ̀ tẹ́lẹ̀ ni ó ti padà wá yé mi dáadáa. Mo dẹ̀ rí wípé abiyamọ tòótọ́ ni yín. Ẹ wo, ẹ pẹ́ fún wa, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín. Mo dúpẹ́ gan. Àtẹ̀tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nǹkan tá à ń wá, Ọlọ́run ti ṣe fún wa.
Ń gbọ́ Bọ̀dé.
Mọ́mí, ọkùnrin ni mí. Kò ní ìka máa sọ bóyá ọkùnrin ni mí.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣé o, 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 Ọlọ́run ò ṣé. Ọmọ mi ti dọkùnrin. Ó dọkùnrin. Ó pé lọ́kùnrin. Ń gbọ́, jẹ́ kí n gbọ́ látẹnu ẹ̀.
Ah, mọ́mí.
Ọlọ́run dúpẹ́.
100% ni.
A kú oríire. A kú oríire. Ìyàwó mi, ṣé orí oṣù 9 lénìí, mo fẹ́ wá gbé ọmọ jó nínú ilé.
Ó ti lóyún, ó ti lóyún already. Mo jẹ́ ìyá ara mi, ó ti lóyún.
Fẹ́rù olóyin, olóyin, kìjì ìfẹ́ màmá gbé mi lọ. Ó mọ̀ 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 mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo bẹ́ fún lábàtà òun lọ́pọ̀ lápàtà wá. Ọ̀pọ̀lọ́ níbi tútù ó bá sí. Àrírí.